Bá wa yọ̀ ayọ̀ òní. Davido, ẹ kọrin, ẹ kọrin ògo sí mẹ́ta lọ́kan. Ó dá Davido náà lẹ̀ ń wò ó. Àwa náà ní ká fi orin ayọ̀ ká fi wọnú ìròyìn lónìí ọjọ́ ìsinmi. Èní ní Sunday sẹ́ẹ̀rẹ́ ṣọ́ọ̀ṣì ẹ̀yin kìrìsìtẹ́nì àbẹ́ lọ. Ọ̀dà inú ìròyìn lérèfé náà ni Akin káàbọ̀ sí lórí ìkànnì Ọ̀gbẹ́ni Bobby lónìí, ọjọ́ 15 nínú oṣù kẹsàn-án ọdún 2024. Ó dá ẹjẹ́ akóńbẹ̀wọ̀n, ẹjẹ́ àwọ̀ Indianapolis lọ ní United States of America. Àwọn ti Ìjẹ̀bú rèé o, Ìjẹ̀bú ẹ̀wẹ̀ so. Mo rò pé Nàìjíríà nìkan náà tí wọ́n ṣe kí náà wọ́n pè ọdún tó wọ́n sí ní ọdọọdún yẹn náà. Kí ni ìyá ẹ̀ bá ó mọ̀ sápá lórí o. Ojúde ọba, mo rántí ojúde ọba ti ọdún yìí, ó gbẹ̀rẹ̀gẹ̀dígẹ̀, ó yáàyè gan ni. Ṣùgbọ́n àwọn tí ọmọ Ìjẹ̀bú, àwọn rèé ní Indianapolis, àwọn náà ń ṣe bẹbẹ, wọ́n ń ṣe ìpàdé ọlọ́mọlé báwa náà ṣe ṣe ń bí. Akínyìn o, abayín o, gbogbo ẹ̀yin ọmọ Ìjẹ̀bú ńlẹ́ lóko lẹ́yìn odi, yóò dà fún yín. Bàbá Spartacus, àwọn náà sẹ́ǹdí ẹ̀ sí àsìkò lò ó. Ó dà ní báyìí, ẹ jẹ́ á wọlé sínú fọ́nrán tí ó mọ̀ tẹ̀lé lórí ìròyìn lérèfé náà ni o, lórí ọ̀rọ̀ tí Ọmọyẹlé Sowore tá a gbọ́ pé wọ́n mú, wọ́n ti fi Ọmọyẹlé Sowore lẹ́ o, ṣùgbọ́n Ọmọyẹlé sọ̀rọ̀. Á mú fọ́nrán rẹ̀ wá fún yín àti àwọn ọ̀rọ̀ táwa náà sọ lórí rẹ̀ nínú àkójọpọ̀ ròyìn. Akànfẹ́ gbọ́rọ̀ fẹ́rẹ́fẹ́ lẹ́nu Ọmọyẹlé. Ó ti ṣe fídíò eléyìí tipẹ́, ṣùgbọ́n eléyìí tó ṣẹlẹ̀ lónìí, mọ́ ṣe túlẹ̀ táwọn ọmọ rẹ̀ ń yọ̀ tí gbogbo àwọn èèyàn rẹ̀ pàdé rẹ̀, á mú wá fún yín lónìí o. Ó dà pápá ẹjẹ́ agbọ́rọ̀ lẹ́nu Ọmọyẹlé bó ṣe sọ wípé wọ́n kàn fẹ́ break òun ni, wọ́n fẹ́ kàn òun léegun ẹ̀yìn, ṣùgbọ́n Olúwa ò jẹ́, Ọlọ́run ò jẹ́, òun wà ní sẹpẹ́ àti pé lákọ lòun wà bí ìbọn ọkùnrin ogun, ó lọ́kùnrin mẹ́sàn-án lòun.
And I didn't let them break me. And that's the only good news I have for all of you. But there's nothing that wasn't expected. We knew that this would happen, that those in government at that time, led by Buhari, would do everything to shut anybody down who was opposed to that ruinous regime and the political party in power at that time, which had continued to today. The revolution I'm asking for is for this system that is unjust, unfair, and killing our people to come to an end. And that's I've been very clear about. And one of the things that happened in 2019, August 5th, 2 days after I was arrested or abducted in Lagos and brought to Abuja on a jet, or on a twin-engine jet that I had later crashed, killing some Air Force officers or Army officers. 5 million people searched for the meaning of the revolution because then it was strange to them, the context. They didn't know what it was. But you go out now, you go on Twitter, you go everywhere, everybody is calling for a revolution because everybody is tired of this system. So I have not abandoned the campaign. I did not. It is the reason why I did not negotiate with anybody on this matter. 2 weeks after I was detained, they sent a delegation to me led by Issa Funtua and Garba Shehu, and said that to me I should apologize to Buhari and they would let me go. I opted to stay in detention until 5 months later when I was granted bail and they restricted to Abuja because there is no negotiation, there's no going back. I'm sure that everybody knows at this time that Nigeria is ripe and due for a revolution.
Ó dá o náà lẹ́tí lọ́ lẹ́nu Sowore yẹn o, á mú kúlẹ̀kúlẹ̀ wà fún yín nínú àkójọpọ̀ ròyìn lónìí. Ṣùgbọ́n fọ́nrán tẹ̀ ń wò yẹn rí i pé arákùnrin ọmọ Amẹ́ríkà ni. Ó gba lẹ́tà lọ́wọ́ Trump ní o, gẹ́gẹ́ bá a ṣe rí tí ì bá ṣe pé wọ́n ń ṣe comedy skit, tó bá yẹ pé lóòótọ́ ni. Ṣùgbọ́n bá a ṣe rí náà la ṣe gbé wa ní ká wá fi hàn ẹ̀yin tiwa tó wà l'Amẹ́ríkà pé sẹ́yìn náà ti gbowó. Wọn ní Trump ń pín owó. Ó kọ lẹ́tà sí, ó ka lẹ́tà ìjáde, gbogbo bí Trump ṣe lóun nífẹ̀ẹ́ rẹ̀, pé òun dààmú òun mọ̀ lórí TikTok, pé ó gbafẹ́ lórí TikTok, ó sì jẹ́ èèyàn kan, ó jẹ́ wọ̀kìlú mọ̀ wípé òun ò sọ pé òun fẹ́ mọ́ dọ́gbọ́n béèrè nǹkan kan lọ́wọ́ rẹ̀ o, tàbí kó òun á mọ́ béèrè ojú rere, ṣùgbọ́n òun fẹ́ kó mọ̀ pé òun dá òun mọ̀, òun sì mọ́lé òun, àti wípé lẹ́tà tóun kọ sí i pé òun mọ̀ pé yóò support òun, yóò dúró gbágbágbá tí òun nínú ìdìbò tí ń bọ̀ fún ààrẹ yìí. Ó wá tún yẹ̀wò dáadáa, ló bá bá $20 ń bẹ̀ pé ah, Trump mọ̀ fowó ránṣẹ́ sóhun o. Inú rẹ̀ náà sì dùn pé òun gbà pé ó tiẹ̀ sọ pé ó ní òun ò gbìyànjú láti fóun ní rìbá o. Ó ní rìbá kọ́ lòun fún, ó ní ṣùgbọ́n nǹkan fẹ́ẹ́ fi ẹ̀mí ìmoore hàn. Ó lòun mọ̀ pé lówó lọ́wọ́, ó ní ṣùgbọ́n 20 kó fi sápò pé kó mọ̀ fi sọ̀rọ̀ àjìjà lọ. Ṣùgbọ́n ìbéèrè tọ́gbẹ́ni wá ń bí gbogbo ẹ̀yin Democrat ní pé sẹ́yìn náà ó sàn jù bẹ́ẹ̀ lọ, sẹ́yìn lè fóun jù bẹ́ẹ̀ lọ? Ó ga o, só ti dì báyìí, ọmọ fúnra wọn náà lẹ́kùnjẹ báyìí. Ó dáa, ẹ̀yin tí wà ní Amẹ́ríkà, ẹ mọ́ gbẹ̀gúnjẹ lọ́wọ́ èèyàn kankan o. Ẹ mú gbọ́ pé wọ́n ní Harris lẹ́dìbò fún. Ó dáa.
Ní báyìí ní pápápá, eléyìí táwa mọ́ fi káde gbogbo abala ìròyìn lérèfé ńlẹ̀, ó ní tí ọ̀gbẹ́ni Naira Marley ò tán ló sorin kan jáde o, tán sì sọ wípé ó fi ń sátá, ó fi ń tẹnu àbùkù lu olóògbé Mohbad nínú lyrics ẹ̀. Àwọn kan nírọ́ ni, àwọn kan ní kò rí bẹ́ẹ̀, ṣùgbọ́n lára tó kọ ní Yorùbá, sọ sí Yorùbá, ìbò ló kọ, ó dárúkọ pósí bí ìgbà tí ó bá ń yẹ̀yẹ́ èèyàn kan pé wo ẹ fọmọ yẹn lẹ̀ sínú pósí, pé the poor boy, pé ọmọ tí ó sàsọ, ó sọ̀rọ̀ àlùfàǹṣá, ṣùgbọ́n àwọn èèyàn ń tọ́ka rẹ̀ sí ọ̀nà ọ̀dọ̀ ìmọ́lẹ̀. Wọn ní Mohbad ló ń bá wí. Bẹ́ẹ̀ náà ló tún sọ àwọn lines kan náà nínú orin rẹ̀ pé flapapa kínní kan, ó tún dárúkọ Sam Larry ń bẹ́ẹ̀ pé kán sàfọmọ ńlẹ̀ sínú pósí, pé ó ti wà nínú pósí ń tiẹ̀, pé àwọn làwọn wà láàyè o, pé kán fòkúlẹ̀ òkú ìbáláyé rojọ́. Láwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí pé ìwọ náà ó tó di n tó sọmọ ọlọ́mọdà. Àwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí, wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí, ṣùgbọ́n àwọn kan tí wọ́n ń gbèsè lẹ́yìn, wọ́n ní ọ̀tá lẹ́yìn tí ẹ̀ ń sọ̀rọ̀ sí Naira Marley. Ṣùgbọ́n sí irú àsìkò yìí ló yẹ kí Naira Marley náà mọ̀ kọ òsì orin pé kínní wọ́n ní o wá sí kòrónà kó o wá sọ̀rọ̀ ẹnu rẹ, adájọ́ fìwé pé ọ ò lọ, ìwọ àti ọ̀rẹ́ rẹ Sam Larry, tá a náà gbójúlé gan, tá a náà fẹ̀yìntì ní Nàìjíríà? Ẹ jẹ́ sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wá jàre. Tá a náà gbójúlé, tá a náà fẹ̀yìntì? Àwọn kan ní ẹ mọ́ fi distract àwọn tí mọ̀ pé ìyàwó kíní ló ìyàwó Mohbad, ìyàwó olóògbé òun ló ṣe. Èmi ò déèyàn kankan sínú wọn. Èyí tí ọwọ́ bá ti bà tó mọ̀ sí àwọn ará bíi ikú tó pa Mohbad kì í ṣe kú ọjọ́ kan, wọ́n ti ń pa sára bọ̀ tipẹ́ kó tó wá di pẹ́ ń tó pa ó pa last. Torí ẹ̀ ní bí àwọn Naira Marley bá ń jẹ́jọ́, tí Sam Larry bá ń jẹ́jọ́, kíyàwó ẹ̀ náà jẹ́jọ́, gbogbo wọn kò yọ èèyàn kankan lẹ̀. Ọmọ tuntun yẹn nìkan ní innocent láàrin wọn àti mẹ́tò ní. Ọ̀dájú pọ̀ Nàìjíríà o. Ọ̀ kí ìwà tiẹ̀ bá tiẹ̀ wà ń jà kó tó kú, ṣé kò yẹ kó tiẹ̀ ṣe tribute kan fún? Ẹ wá wo ohun tó kọjáde, orin òsì. Owó ń tẹ́ bá ń rí sí, ẹ bá ń kọ́ sábẹ́ comment section ń tèmi àyárí sínú o, ẹ sì gbà mí mo ṣe rí.
Ṣùgbọ́n ẹ bọ́ síbí, ẹ máa fẹsẹ̀ síbí, ẹ gbẹ́sẹ̀ síbí, ẹ máa bọ̀, ẹ fẹsẹ̀ síbí, ẹ fẹsẹ̀ síbí, ẹ máa bọ̀ bàbá. Bàbá ní ká má ṣe bẹ́ẹ̀ jọ nítorí Ọlọ́run, ẹ jọ nítorí àwọn
Ọmọ nǹkan tó ṣẹlẹ̀. Ṣé ọmọ nǹkan tó ṣẹlẹ̀? Ṣe rí níbi tí mo wà? Wọ́n wá sọ pé mò ń jalè. Ṣe ń gbọ́? Àti wá yá, wọ́n ní mò ń jalè. Àwọn ọlọ́pàá sọ pé àwọn máa ń mú mi. Èmi wá sọ pé òkè kọ́lọ́pàá wá mú mi kémi sọ tẹnu. Wọ́n wá sọ àwọn ọmọ ìwọ́n wá sọ pé àwọn máa pa mí.
Kàyéfì lọ̀rọ̀ yìí o. Bàbá yìí fẹ́ bẹ́ sómi ni o. Bàbá yìí yarí. Lórí Third Mainland Bridge ni bàbá yìí wà tó sọ wípé wọ́n láwọn máa pa òun, wọ́n ní òun ń jalè ládùúgbò ibi tí òun wà, wọ́n rè kó àwọn àmì wá. Eléyìí ló fà á tí bàbá yìí fi kúkú rò pé kàkà tán fi pa òun, kóun kúkú pa ara òun. Eré ni mo kọ́kọ́ rò pé bàbá yìí ṣe o. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, bàbá yìí fò sómi o, tòló la gbọ́nú omi. Eléyìí kì í ṣe alákọ̀ọ́kọ́ irú ìṣẹ̀lẹ̀ yìí o, kì í sì ṣe comedy skit, ṣùgbọ́n àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ó ń jọ bí ẹni wípé bàbá yìí ti rò pin pátápátá. Bàbá yìí bọ́ sómi. Ṣùgbọ́n a wá rí ọkọ̀ ojú omi kan tí ń sáré bọ̀, làwọn èèyàn wá ní kó tètè dóòlà ẹ̀mí bàbá yìí níbi tí bàbá yìí já sí, pé bàbá yìí ò bá tí ì rí, bóyá wá dóòlà rẹ̀, bóyá wọn dóòlà rẹ̀, àmọ́ o. Ṣùgbọ́n yìí náà fojú ara yín rí ní ìsìn, á block ẹ̀ díẹ̀ ibi tí bàbá ti já sómi nítorí YouTube. Bó tẹ̀ jẹ́ pé àwọn kan ní kì í ṣayé Tinubu ní fọ́nrán ìpó ti pẹ́, ayé ìjọba tí ìbá ṣe só bójú mu. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, wọ́n gan ní ọkọ̀ ojú omi kan tí ń bọ̀, àwọn apẹja, bóyá Ọlọ́run sì ní ẹ̀mí bàbá yìí lónìí. Èmi lérò wípé ó yẹ kán lè rí bàbá yìí yọ, torí pápá àwọn náà ti ń wò lọ́ọ̀kan wípé kí ló ń ṣẹlẹ̀. Pápá láwọn náà ń sáré bọ̀, oúnjẹ ọbẹ̀ ni pé wọ́n ti mọ̀ páwọn èèyàn tí wàá máa ń ṣe kìíní yẹn lára ń di ibẹ̀ yẹn. Bóyá wá dóòlà ẹ̀mí bàbá, bóyá dóòlà ẹ̀mí rẹ̀, àwa ò tí ì lè sọ báyìí. A ti ń ṣiṣẹ́ ìwádìí wa lọ, bá a bá ti ṣe dójú àmì, á jẹ́ kẹ́ ẹ mọ̀ o. Ẹ jẹ́ ká fínú dídùn yìn Olúwa olóore, àánú rẹ̀ yóò wà títí lódodo dájúdájú. Àánú Olúwa là ń jẹ lórí ìkànnì yìí nínú ìpàdé ọlọ́mọ ìlú. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o fún gbogbo oore ọ̀fẹ́ tá à ń rí jẹ. Ẹ̀ ń tí ò tọ́ sí wa làwa ń jẹ o.
Gbogbo àánú tá à ń rí gbà torí kò yí àwa náà bàbá wò báyìí pé àá bàbá ìyá mi kan tí ẹ̀ fi fọ́nrán kan ránṣẹ́ sí mi, wọ́n ní àwọn fẹ́ wọ inú àgbàpàdé nínú abala comment section, ṣùgbọ́n ó ń gbé mi nínú ẹjẹ́ n kọ́kọ́ ṣàlàyé fún yín. Ẹ káàbọ̀, mo tí kì í yẹn káàbọ̀ sórí ìkànnì Ọ̀gbẹ́ni Bobby. Èmi àtàyà náà tún ní àtẹ̀yìn olólùfẹ́ wa fún ìpàdé ọlọ́mọ lẹ́tọ̀ ní lónìí ọjọ́ 15 nínú oṣù kẹsàn-án ọdún 2024. Gbogbo ọpẹ́ la dá padà fún Ọlọ́run Elédùmarè torí òun ló ń sustain wa, òun la rí àwọ̀wájú, àwọ̀ ẹ̀yìn, àwọ̀ tún, àwọ̀ sí, àwọ̀ òkè, àtúnwọlẹ̀. Ńgbà náà wọ́n á ní wòkè wọlẹ̀ iná mọ́ ọ, ṣùgbọ́n Ọlọ́run làwa rí lẹ́yìn wa gbogbo ibi tó wù ká kọjú sí káwọ́ lọ́dọ̀ ẹ̀yìn tiwa náà. Ìyá mi kan ní Dartford ní orílẹ̀-èdè UK náà fi àtẹ̀jíṣẹ́ kan ránṣẹ́ sí mi. Wọ́n láwọn bá wọnú mọ́tò làwọn ní kàn tẹ Ọ̀gbẹ́ni Bobby sí kàn mọ́ wo Ọ̀gbẹ́ni Bobby àtàyà náà bá ní kàn mú fóònù àwọn jáde, náà bá ń gbọ́ tí nǹkan kan ń dún tán ń gbọ́ tó ń jọ bí ohun àyá, náà bá wo ibi títí ń dún bọ̀, náà wo direction bẹ̀, náà bá get location, náà bá rí arákùnrin kan tí ń play Ọ̀gbẹ́ni Bobby nínú bọ́ọ̀sì. Ẹ ń ó tẹ̀sí ẹ mọ̀ pé mo ò parọ́, ibi àwọn ìparọ́ lórí bíi ẹ bá pàdé inú abala kọ́mẹ́sẹ̀ ẹ̀sán, mo kàn ní kọ́kọ́ gbé yín débẹ̀ nítorí inú mi ń dùn. Náà bá ní náà bá fọwọ́ ta ọmọkùnrin pé ṣé ẹ̀yin náà mọ́ gbọ́ Ọ̀gbẹ́ni Bobby? Náà bá ní ṣé Yorùbá lẹ́yìn ni? Yorùbá làwa méjèèjì. Náà bá bú ẹ̀rìn. Ọ̀gbẹ́ni Bobby ní Dartford lórí fóònù gbogbo wọn. Abẹ́rẹ́ sí Ọlọ́run, ẹ̀wà wọ́ sí Ọlọ́run Àyìndé Adé. Ọlọ́run ni àwa dá gbogbo ọpẹ́ padà sọ́dọ̀ Ọlọ́run lónìí tó jẹ́ ọjọ́ ìsinmi náà, ọjọ́ ìsinmi àfi sìn ìwọ Ọlọ́run o, ọba tẹ́rẹ̀ kárí ayé, ọ̀pá kan dá kan sí òjì kan lùkọ́ pa abiyamọ bọ̀dá gbọ́rọ̀ gbọ́rọ̀ á tí n bá ní mọ́ dẹnu lé oríkì rẹ ayọ́ pẹ̀ wá, ṣùgbọ́n tọkàntọkàn torí ọkàn ní ìwọ Ọlọ́run mọ́ wò á dá gbogbo ọpẹ́ padà sọ́dọ̀ Ọlọ́run. Ẹ bá yin Ọlọ́run lógo. Ẹ̀yin tí mùsùlùmí ẹ̀ sí alihamdulilayi, alihamdulilayi rọ́bìlì alami aramani rahim maliki yamudin iyyaka na'budu wa iyyaka nasta'in ihdina sirata. Ẹ ó yẹ ẹ̀yin tó níṣẹ̀ṣẹ̀ náà dáa, ẹ bá ń kíyìn fún Elédùmarè Elédùà. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Kódà ẹ àwà ní pẹ́ rárá, gbogbo àwọn àkórí ìròyìn eléyìí tá a kọ́ fi bẹ̀rẹ̀ ó mọ̀ sí ẹni ní kàyéfì o. Àyà ti kò dálẹ̀ lórí tábìlì mi, kò tiẹ̀ sọ́ọ̀tì ẹ̀mí ni mo ṣe ń sọ́ọ̀tì ẹ̀ fúnra mi. Àyà náà ló ń fẹ́ sinmi lónìí, mo ní ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Ó dáa, sẹ́nu yín ń dùn, sáyọ̀ yín ń kún. Gbogbo ìgbà tí n bá ti wá sójú ìwòran yín yóò mọ kún náà ni, kò ní dínkù láṣẹ Ọlọ́run Èdùmàrè. Ìbànújẹ́ ò wà ní táwọ́ bá ayọ̀ yín o nínú ilé tẹ́ tí ń wò mí yìí. Ẹ wá mọ̀ bá wa pín kókálé kókákó wá sí nídìí àwọn èèyàn, àwọn èèyàn gidi, àwọn èèyàn gidi. Èrò ó yàtọ̀ sí èèyàn o. Èmi ò fẹ́ èrò ń bí, ṣùgbọ́n mo nídìí èèyàn ẹ nítorí ara yín lèmi ti ń kọ́gbọ́n. Ẹ̀yin ni dígí tí mo máa ń wò mírọ̀ tí mo máa ń fi ṣe atọ́nà. Ẹ torí Ọlọ́run ló fi yín tì mí. Ẹ sì gbọ́dọ̀ já ń jùlẹ̀ o, ẹ má já ń kulẹ̀ o, yóò dáa fún gbogbo. Ẹ má bá ń pín, ẹ má bá ń pín, ẹ má bá ń pín. Ẹ gbogbo ẹ̀yin tí ẹ send message sí mi tí mi ò tí ì ráyè wo message yín láti àná báyìí, iṣẹ́ kún ọwọ́, n ò tí mọ̀ bóyá ṣe live show gan lénìí, ṣùgbọ́n ẹ jẹ́ àkọ́kọ́ mẹ́nu lé ìròyìn. Àwọn wo ní ń pè mí? Ẹjọ́ mo wà lórí program, èwo ní aago tí ń dùn yìí? Ẹjọ́ ọjọ́ ń sáré dá àwọn ará bíi lóhùn. Àwọn wo ní ń pè mí nínú pàdé ọlọ́mọ léyà? Ẹwọ ẹ fi mí lẹ̀ jàre, àwa nú program wo, program ń lọ lọ́wọ́ o. Igbe gbàwá ẹgbàwá mo mọ̀ ń gbọ́ yìí, ẹgbàwá bó o. Àwọn wo nìyẹn? Wọ́n láwọn Fúlàní darandaran ni o. Wọ́n tún ti bà oko àwọn jẹ́ o. Níbo lẹ ti ń pariwo? Níbo lẹ ti ń pè mí? Ibo náà ti boko yín jẹ́? Níbo loko yín wà? Wọ́n ní Ìwó ní o. Ìwó ń bo Ìwó wa kan náà, Ìwó tí mo ti wá, wọ́n ní Ìwó ní o, lábẹ́ ọba Ràṣídì Olúwo ọ̀fìwò. Ẹ̀lò ẹ̀lò ẹ̀lò, n ò gbọ́ yín mọ́, network ti já, network ti já, n ò gbọ́ yín, ẹ pé padà. Bẹ́ẹ̀ tí ẹ ṣe dárúkọ Ràṣídì, ó jẹ́ kí inú bí mi. Ẹ̀rẹ̀ ìbá Ràṣídì, àwọn olóboko yín jẹ́? Ẹ mọ nǹkan kan, ẹ tí mọ nǹkan kan, network ti sá lọ, ẹ pè mí padà o. Àbí mo ti dáhùn? Àwọn àgbẹ̀ wo, àwọn àgbẹ̀ ìlú wo náà ń pè mí? Wọ́n ń pè mí, wọ́n ní Fúlàní wọ́n ló ń ba oko àwọn jẹ́, wọ́n ń pa àgbẹ̀ àwọn. Mo ní mélòó náà ti pa? Mo ní epo oko yín mélòó náà ti wá bàjẹ́? Wọ́n ní àó pọ̀ o. Mo ní kò tí ì pọ̀ tó ẹ̀yìn òkè. Ọ̀gbẹ́ni Bobby, kí ló dé tó wá ń ṣe báyìí? Ṣe bọ́mọ wo ni ọ́? Ẹ tẹ̀mí ránṣẹ́ sí àwọn ọmọ ọkọ̀ wò lórí ibi ìtàn dáhùn tán fi mí gúngi, táwọn kan ń ṣèṣe ọmọ àlè wò tán ní Ràṣídì o ń ṣe dáadáa o, àwọn nífẹ̀ẹ́ rẹ̀ o, àwọn fẹ́ẹ́ bẹ́ẹ̀ òun àti mufti ajá rẹ̀. Ó wá délẹ̀ ní ìsìn ńgbà tí Ràṣídì ń kó àwọn Fúlàní wọlé tí ń fi wọ́n joyè, tó tún mú lára ọmọ wọn tó tún fẹ́ láwọn àwọn bàbá wa ń wò, àwọn bàbá ojúlówó.
Ògúndòkun bọ́ ta, ó fẹ̀sùn kàn wọ́n ló ti gbowó lọ́wọ́ Fúlàní ní fi ń ṣe báyìí. Ó wá gba dúró owó ẹ̀ lọ́wọ́ Fúlàní, ení tere èjì tere kọ́bọ̀kọ́bọ̀ yìí wọ́n á ná fáwọn arúgbó yín, ẹ ló ṣe dáadáa. Ó ń kó àwọn Fúlàní darandaran darandaran wọlé, ẹ ló ń ṣe dáadáa. Wọ́n ń fi wọ́n joyè ń tẹ́jú yín, ẹ sọ̀rọ̀. Wọ́n wá ń boko yín jẹ́ ní ìsìn, ẹ wá ń ké gbàjarì gbà yẹn lẹ tó mọ̀ pé ọ̀gbẹ́ni Bobby kan wà ń bí. Wọ́n ẹ̀rí sọ́ra yín, ẹ má jẹ́ ń ṣe ọ̀rọ̀ sọ torí ẹ má jẹ́ ń ṣe ọ̀rọ̀ sọ sí. Yorùbá náà ló bọ̀ tó sọ pé ọmọ tó bá sípà lóbi rẹ̀ ń gbé. Kí ló dé tẹ̀ sípà ń wo ẹ̀yìn ọmọ wò? Kí ló dé tẹ̀ sípà tẹ̀ ń wo Rasidi àti ajá rẹ̀ ràn tó fẹ́ dá ìjẹ̀sìn lẹ̀? Ó tún wá fẹ́ dá alẹ̀ tán, ó tún kó àwọn Fúlàní mọ́ra. Ẹ wá dé ní ìsìn, ẹ̀rọ ń ba nǹkan oko yín jẹ́, ẹ̀ ń ké gbàjarì síjọba. Tẹlifóònù nọ́mbà ìjọba ò lọ, voice yín ti wọ first mail. Èmi náà wá ń kọrin báyìí, mò ń kọrin Àṣàkẹ́ súpẹ̀rú pẹ̀rú pẹ̀rú, ẹ sì máa ké gbàjarì dáadáa, súpẹ̀rú pẹ̀rú pẹ̀rú, ẹ sì máa ké gbàjarì dáadáa. Àwọn ọmọ àlè wo ni mò ń bá wí, kì í sọmọ kọ́ o, torí ẹ lè mọ wò mí pé kí ló dé tí mò ń sọ báyìí. Àwọn ọmọ àlè wo ni mò ń bá wí? Àwọn ọmọ ọkọ mọ́ra wa. Bẹ́ẹ̀ sì ni ìgbésẹ̀ ń lọ lábẹ́lẹ̀ pẹ̀lú àwọn tó fẹ́ dà lùlú, tó fẹ́ ba orúkọ òwò jẹ́. Alálẹ̀ ò ní gbà fún wọn, alálẹ̀ ò ní gbà fún wọn. Àti Rasidi àtajá rẹ̀, alálẹ̀ ò ní kò ní fún wọn ṣe. Wọ́n fẹ́ ba orúkọ òwò jẹ́, tẹ́ wá ń fi ẹ̀sìn ṣàbòsí. Rasidi wá jẹ́, òun wá jẹ́ mùsùlùmí gidi. Rasidi Rasi àṣírí mufti ajá rẹ̀ náà ti ń tú. Ọmọ gbéra ní ẹ lọ gbọ́rọ̀ lẹ́nu àwọn àfáà tó mọ̀dí ọ̀rọ̀. Ọmọ gbéra ní, kì í sọmọ wo ẹjọ́ owó tẹ́ bá fi ń pe Rasidi. Rasidi ó tiẹ̀ ti yọ mufti kúrò lẹ́yìn rẹ̀ gan báyìí, wọ́n náà ti rọ̀ lóyè. Sẹ́rù yẹn lẹ́ẹ̀fì jẹ́ mufti? Ẹ wọ ẹja mọ bá ròyìn, ẹ mọ́ pè mí nínú prógrámù báyìí mọ́ o. Ẹ jọ̀ọ́ o, ẹ ṣọ́ra yín o. Àkórí ìròyìn tákọ̀ mọ́ mú wá fún yín, àkórí gidi. Wọ́n ní ọmọ tó padà mi lọ́la, ọmọ 100 level tó ń study biology, ah, wọ́n pa ọmọ ẹ̀, wọ́n fẹ́ wọ́n sì fẹ̀mí ẹ̀ ṣòfò. Wọ́n béèrè owó lọ́wọ́ ìyá rẹ̀ àti bàbá rẹ̀, kán sì tó rówó tújọ. Tẹ́ bá rí ọmọkùnrin tó pa Dámilọ́lá, ọmọ 100 level biology ní study ní University of Lọ́kọ́jà, ẹ mọ́ kìlọ̀ fáwọn ọmọ yín. Àṣìṣe ní Dámilọ́lá ṣe, àṣìṣe. Ó jọ ń wá boyfriend, ara rẹ̀ sí ń béèrè fún, ó sì pàdé rẹ̀, wọ́n sì gba nọ́mbà rẹ̀. Wọ́n gbé dẹ́rẹ́ náà àkójọpọ̀ ròyìn, ṣùgbọ́n òun náà jẹ́wọ́ o. Ọmọkùnrin yẹn jẹ́wọ́ bó ṣe pa lẹ́sẹ̀ ògbèjì, bó ṣe lo oògùn olóró codeine. Ẹ̀yin ọmọ yìí, ẹ̀yin ọmọ yìí, ẹ dájú sáwọn tí ó di ọjọ́ ọ̀la Nàìjíríà. Ọlọ́run tí a ṣe Yorùbá Nation làwa, irú àwọn eléyìí ò lè bá a dé Yorùbá Nation. Àdúrà ní gbà báyìí tọ́lọ́run fi ń yọ kílà ń kó wọ́, kílà ń kó wọn kó láwò. Kí ló dé táwọn ọmọ ìdájú báyìí? A kìlọ̀ fún federal government títí títí tí wọ́n ní pákéjì nǹkan kan, wọ́n ní mo tún ti ń bọ́rọ̀ bọ̀ nínú àkórí ìròyìn. Àgbẹ̀yìn débẹ̀ ní àkójọpọ̀ ìròyìn lónìí ní tààràtààrà. Wọn ó já yín sí bus stop bẹ̀ gangan, wọn ò ní gbé yín kọjá bus stop lónìí. Ó dá o, àkórí ìròyìn míì tá a tún mọ́ mẹ́nubà láti gbọ́ pé made in Nigeria petroleum lepo Dangote o, kì í ṣe made in China, kì í sì ṣe made in USA o. Ẹ má fọ̀ bẹ́ sáwọn ọmọ Nàìjíríà lọ́rùn lórí iye tó máa bá dé. Èní gangan náà ń gbépo jáde. 300 àwọn tírélà ńláńlá tí ó mọ̀ gbépo la gbọ́ pé wọ́n ti mú ìdí wọ rìfàìnẹ́rì ilé ìfọpo Dangote báyìí tán ti ń gbépo jáde. Láwọn ọmọ Nàìjíríà wá ń bi wọ́n pé ńgbà tẹ́ ẹ ti fẹnu kò, tẹ́ ẹ ti gbà tí NNPC sì ti kó àwọn lọ́rì wọn lọ ọbẹ̀ láti lọ mọ́ gbépo, ó yẹ ẹ sálẹ̀ gbépo jáde láì mọye tẹ́ ẹ fẹ́ tà fún wa, ìtàlẹ̀ ń gbé bọ̀. Ẹ sọ iye tí lítà ó bà dé. Ṣùgbọ́n èèyàn kan ní ara àwọn ọ̀gá iléeṣẹ́ Dangote ó ní ká àyámọ̀ dárúkọ wọn, ó sọ iye tí ó bá dé o, iye tí lítà kọ̀ọ̀kan ó bá dé. Ọmọ ọ̀gá o, àgbélébẹ̀ nínú àkójọpọ̀ ròyìn lónìí o. Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ tún dé ọ̀dọ̀ bàbá wa Fẹ́mi Fálànà o. Wọ́n fẹ̀sùn kan ìjọba ìpínlẹ̀ Èkó àti ìjọba àpapọ̀ lórí bí wọ́n ṣe gbé owó iléèwé àwọn ọmọ sókè, wípé kí ló dé tẹ́ ẹ gbé owó iléèwé àwọn ọmọ sókè tó wá ga ju owó oṣù tẹ́ ń san fáwọn òbí wọn lọ? Àwọn ò wọ̀ yín lọ ilé ẹjọ́ nítorí wípé òfin Nàìjíríà fi lélẹ̀ wípé ẹ̀kọ́ lọ́fẹ̀ẹ́ fún àwọn ọmọ primary school. Kí ló dé tẹ́ ń gbé owó wọn sókè gbogbo school ìjọba? Àgbé ilé gbogbo bí Fẹ́mi Fálànà bó ṣe wọ́ wọn lẹ̀ tó sì ń lé fùrù tètè mọ́ ìjọba Èkó àti ìjọba àpapọ̀. Àgbé ilé bẹ̀ tààràtàrà nínú àkójọpọ̀ ròyìn lónìí o. Bẹ́ẹ̀ náà ni àkórí ìròyìn tá a tún mọ́ mú gbọ́ láti gbọ́ wípé Ebi ń bọ̀ Nàìjíríà o, ebi kí tún ní? Kí ló tún dé? Ṣe bí ìjọba Tinubu ti kó rice jáde, everything ní rice. Bí omi bá yalé, rice ni náà kó lọ ọbẹ̀. Bí Boko Haram bá jà níbì kan, rice náà lọ fi tu àwọn èèyàn ọbẹ̀ lójú. Wọ́n bá pààyàn bì kan, ìjọba ti wá di ìjọba rice. Mo sì rò pé gàrí àgbàdo ẹ̀wà, gàrí àgbàdo ẹ̀wà ní ààrẹ Tinubu promise àwọn èèyàn kan tó dórí oyè. Ó ṣe wá jẹ́ rice rice. Ṣé rice nìkan lẹ́yìn jẹ́ Nàìjíríà ni? Wọ́n ti sọ ìjọba Tinubu di ìjọba rice o. Lọ́rọ̀ kan, àwọn àjọ aládàáni kan wọ́n ti sọ wọ́n ní ebi ń bọ̀ látàrí bí omi ṣe ń yalé àgbàrá ya ṣọ́ọ̀bù ní àwọn ìpínlẹ̀ ilẹ̀ Haúsá. Láwọn èèyàn wá ń bi wọ́n pé ṣé àwọn ilẹ̀ Haúsá nìkan làgbẹ̀ tó wà Nàìjíríà ni? Ṣùgbọ́n kí ló dé tí àwọn èèyàn ṣe ń yọ̀ lórí? Ṣùgbọ́n kí ló dé tí ó ṣe jẹ́ wípé bí nǹkan bá ti ṣẹlẹ̀ ní Haúsá, gbogbo Nàìjíríà ni wọ́n bá? Àti wípé àwọn èèyàn wá ń wo sàkún ọ̀rọ̀ pé àbídìí tí àwọn Haúsá yìí gan tí wọn ò ṣe jẹ́ kógun ó mí ní ilẹ̀ Yorùbá rèé, wọ́n fẹ́ ba gbogbo ko ilẹ̀ Yorùbá jẹ́ kàn lè mọ rí ọjà tà láwọn ọjà wa, àwọn nǹkan èrè oko. Ṣùgbọ́n ó ń jọ bẹ́ẹ̀ ni pé àwọn ọmọ Nàìjíríà kan sọ wípé Ọlọ́run ló mú wọn, wọ́n lẹ́san ní kí. Àgbẹ̀yìn débẹ̀ bóyá ẹ̀san ni, bóyá kì í ṣẹ̀san. Kí ló fà á? Ṣé climate ni? Ṣé global warming ni? Àbí ẹ̀san ni lóòótọ́? Àgbẹ̀yìn débẹ̀ tààràtàrà nínú àkójọpọ̀ ròyìn lónìí o. Bá gbogbo àkórí ìròyìn ta ní fún yín lẹ́nìí táfikún bá wà, àjòmọ́ ẹ mọ̀ rí àjọ torí wọ́n ní àyìnmọ́ ìpọlọ́kà yọ́ mọ̀ fàmọ́ra, yọ́ mọ̀ yí mọ́ra wọn báyìí náà, yọ́ mọ̀ fàmọ́ra. Ṣùgbọ́n àyìnmọ́ ìpọlọ́kọ̀ ní Yorùbá mọ̀ pé òyà mi kan ló ṣe ẹ̀dá rẹ̀ ẹ àmàlànà wọn tàǹtìyàn àbùlà wọn ní ọmọ mi àyìnmọ́ ìpọlọ́kà ẹ mọ́ ti ìjò dá confusion lẹ̀ ìkànkan náà ni. Àwọn èèyàn mọ̀ tó mọ́ ti ń jẹ́ ọkà, ẹ mọ́ ti ń jọ́kà, àmàlà ní jẹ́ bẹ́ẹ̀. Àmàlà tẹ́ ń pè ní ìsìn àmọ́ ń pè lọ́kà, ọkà kì í sọ́ka bàbá o, ọkà là mọ̀ pé ń jọkà. Yá mọ́ mi ń jọkà, mọ́ mi rẹ ti dákà, ẹ bá ń dákà tèmi síbi, ẹ bá ń dákà, kì í sàkàrà o, ẹ bá ń dákà mi bí ọkà ní jẹ́ bẹ́ẹ̀, ọkà àmàlà. Ẹ ṣe mọ̀ mọ́ gbé yín, mọ̀ mọ́ gbé yín, nostalgia ni mọ̀ mọ́ fún yín. Ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá mi ń lu òkè báyìí, wọ́n ti mọ̀ pé irú ọmọ wo ni ọmọ bọ́ọ̀lù yìí. Ọmọ rìn à ń gìnìgìnì, táwọn tó mọ gìnìgìnì, ọ̀pọ̀lọpọ̀ gan òtún lè mọ̀ tó wọ́n bá ní wọ́n rìn ọmọ ń gìnìgìnì. Ọmọ fi ìròyìn, ọmọ fi rìn à ń gìnìgìnì, ṣé ibà gìnìgìnì ni ọ́ ni? Ó dá abala tí ó mọ̀ kàlá mọ̀ wọ̀ lọ báyìí, abala tá ti mọ̀ mú nǹkan jẹ, tá ti mọ̀ fi nǹkan panu, ìròyìn panu lélẹ̀, ìròyìn abala sánáwọlé tó lóyìnbó ń pè ní news flash. Ó dá pápápá jẹ mọ́ mú àfún yín nígbà pé èjèèjì àkọ́kọ́ tá a kọ́ mú àfún yín á dé orílẹ̀-èdè Australia o, níbi tá a ti gbọ́ pé arákùnrin kan ọmọ orílẹ̀-èdè Australia ló sì wà wù nínú pléènì òǹdà tí ọkọ̀ bàálù tó ti gbéra tó ti wà lójú òfurufú. Wọ́n ní wọ́n ti wọ́ lọ ilé ẹjọ́ pé yóò san àpapọ̀ owó tó jẹ́ $11,000 ní bá ń wòkè ní ń wọlé. Wọ́n ní ta ń já ń tàn mọ́. Wọ́n ní látàrí bó ṣe ṣìwàwù nínú ọkọ̀ bàálù lẹ́yìn ọ̀rẹ́yìn bàálù náà ní láti lọ́rí padà tó ti gbéra lákọ̀ọ́kọ́, tó sì ní láti já epo dànù nínú epo tó fi ń fò. Wọ́n ní láti ọdún 2023 ni wọ́n ti ń fọ ọ̀rọ̀ yìí tí kò tóra wọn o, ṣùgbọ́n báyìí lọ́dún yìí ó ti tóra wọn báyìí o. Wọ́n ní kó sanwó epo táwọn jó dànù, kó sì san owó tanràn míì tó ń lọ sí bíi $6,000, lápapọ̀ rẹ̀ wá jẹ́ 11,000 US dollars. Wọ́n ní ọmọ onínàkúnà èló gan ló ra tíkẹ́ẹ̀tì? Ọ̀gá o, ó sì wà wọnú pléènì, ó yóò gbàgbé nǹkan sínú pléènì ni, bóyá ó kàn mọ̀ọ́mọ̀ fẹ́ dá wàhálà alẹ́ ni. Wọ́n bá lọ́rí padà, wọ́n sì ń lọ, wọ́n sì ti dá àárín méjì ọ̀nà náà bá lọ́rí padà, ṣùgbọ́n wọ́n ti fẹ̀sùn kàn o. Mo rántí ìgbà kan náà tí arábìnrin kan tó ṣèṣì rè sí ilẹ̀kùn pàjáwìrì, àwọn ilẹ̀kùn safety, àwọn ilẹ̀kùn tó máa ń lò bí ewu bá wà, wọ́n yìí sì dédé sí lójú òfurufú, ó sì ó rè tọ̀, ó sì ń padà bọ̀. Kí ló sì ọ́ sóun sì ràn ni? Ó sì rè sí ilẹ̀kùn, atẹ́gùn bá ya wọlé. Kì í mọ̀ sọ kékeré náà gbà lọ́wọ́ rẹ̀. Ó ń jọ bí ẹni pé àwọn kọ́ńtírì, àwọn orílẹ̀-èdè rẹ̀ gan, àwọn náà san bẹ̀. Bọ́ bá wọ pléènì, wo ẹ́tíkẹ́ẹ̀tì ẹ́tíìkì pléènì yá a máa mú lò. Ìròyìn tí wọ́n mọ̀ tẹ̀lé báyìí nínú ìròyìn sánáwọlé ní ààrẹ orílẹ̀-èdè Comoros. Ọ̀pọ̀lọpọ̀ yóò mọ̀ pé orílẹ̀-èdè wo ló tún jẹ́ Comoros, orílẹ̀-èdè tó ń jẹ́ bẹ́ẹ̀ wá o, á mọ̀ gbé yín débẹ̀. Nínú ìròyìn sánáwọlé tòní, ààrẹ wọn la gbọ́ pé wọ́n mọ̀ gún lọ́bẹ lọ́rùn wọn, gún lọ́bẹ, wọ́n sì fẹ́ pa á. Mo wá wò wípé ta ń tó bẹ́ẹ̀ tó lè súnmọ́ ààrẹ Nàìjíríà, ibi tí ọ̀pọ̀lọpọ̀ àwọn iléeṣẹ́ ológun, àwọn sójà tán ti yí ààrẹ ká, ní èèyàn kan wà ní òun òdèdè mọ́bẹ. Tẹ́ bá tiẹ̀ rí lọ́dún yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ààrẹ káàkiri, ẹ wo eléyìí tí Trump náà t'Amẹ́ríkà tí wọ́n fẹ́ fìbọn fọ́ orí rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ààrẹ Orílẹ̀-èdè lágbàáyé ní ẹ̀mí wọn ló wà nínú ewu o, tó sì jẹ́ wípé mo lérò pé torí ẹ̀ làwọn tó jẹ́ olórí ilé ẹ̀sìn náà, àwọn olórí ẹ̀sìn tán náà fi máa kó ọlọ́pàá kiri, táwọn èèyàn sì máa sọ fún wọn pé ṣé bẹ́ẹ̀ sọ wípé ẹ̀sìn tẹ̀ ń sìn Ọlọ́run yín lè gbà yín ni, kí ló dé tẹ́ tó ń kó ọlọ́pàá? Torí nǹkan báyìí ni ò, torí nǹkan tẹ̀mí yàtọ̀ sí nǹkan ara o. Inú ẹ̀mí Ọlọ́run lè sọ wọn, ṣùgbọ́n nínú ara àwọn náà láti sọ́ra wọn o, nítorí ẹ̀ńtọ́lọ́run bá sọ kó náà mọ́ fi okùn ọ̀gẹ̀dẹ̀ gún ọ̀pẹ. Eléyìí ló dífá fún ààrẹ Kómóròsì tí wọ́n gún lọ́bẹ̀ pa níbi àsẹ̀yìndé kan tí wọ́n ń ṣe fún olórí ẹ̀sìn kan náà ni ó ló ní kóun rèé ṣe ìsìn kẹyìn kóun náà darapọ̀. Àṣé wọ́n fẹ́ gbẹ̀mí òun náà kan ṣèṣìn kẹyìn fóònù náà. Ṣùgbọ́n lọ́rọ̀ kan o, adúpẹ́ wípé ó yè bọ́, ara rẹ̀ sì ti ń da, ṣùgbọ́n ibi tó ti gún wọ́n ló jìn wọnú díẹ̀ o, ṣùgbọ́n nítorí ìpè pàjáwìrì àti bí àwọn tó ń dòòlà ẹ̀mí bọ́n ṣe sáré gbé wọn ní ara rẹ̀ ti ń balẹ̀, kò sì lùsù ẹ̀jẹ̀ mọ́. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Ẹni tí ò bá mọ̀ bí tí Comoros wà, kò jìnnà sí Mozambique, kò sì jìnnà sí Tanzania. Orílẹ̀-èdè Áfíríkà ló wà o, kì í ṣèlú òyìnbó, orílẹ̀-èdè Áfíríkà ló wà. Ní báyìí, eléyìí tí ó mọ̀ tẹ̀lé ó ní ti arákùnrin Sowore tá a múròyìn ẹ̀ wá fún yín lánàá wípé wọ́n ní wọ́n ń wá pé tó bá ti mẹ́sẹ̀ lé Álímì lórí ilẹ̀ ní Nàìjíríà pé kán mú láti airport. Ó ńlá gbọ́ wípé ó náà létí lápá ó ṣe tí kunkun, ọ̀gbẹ́ni ní agídí, ó pàpà wá láti orílẹ̀-èdè Amẹ́ríkà, láti Washington ló ti ń bọ̀, tí ọkọ̀ bàálù rẹ̀ sì balẹ̀ gà sí Murtala Muhammed Airport. Lẹ́ẹ̀kan náà làwọn immigration mú o, wọ́n sì bá pálí ọwọ́ rẹ̀ wípé ó yá fún wa ní international passport rẹ̀, wọ́n ti ní á mú ọ. Ẹ sì mọ̀ pa sọ fún ìlànà pé iléèwé ìròyìn tiẹ̀ gangan Sahara Reporters ló fi memo kan léde wípé àwọn rí memo níbi tí àwọn DSS ti ní wọ́n ń wá wọn fẹ́ mú, ṣùgbọ́n wọ́n ní kò pé wákàtí kan tí òun náà tún ti sọ padà pé wọ́n ti fòun lẹ̀ o. Bẹ́ẹ̀ náà ló sì fọ̀rọ̀ lẹ̀ nígbà tán kọ́kọ́ mú wípé àìbá mọ̀ tán bá mú òun tóun tún pẹ́nu ẹ̀wọ̀n pé káwọn ọmọ Nàìjíríà mọ́ gbà o, wípé kán mọ́ sì gbà kí wọ́n rẹ́ ẹ̀tọ́ àwọn kan fi rẹ́ àwọn jẹ, pé ẹ̀tọ́ ọmọ Nàìjíríà ló ń jà fún, wọ́n sì ti mú un báyìí o, ṣùgbọ́n kọ́ ọmọ Nàìjíríà mọ́ dákẹ́, kán mọ́ gbẹnu wọn fún alágbàfọ̀, kan rí wípé bàbá tí ègbà gbogbo nǹkan lọ́wọ́ wọn tán gbóúnjẹ lẹ́nu wọn tán gbowó lápò wọn, pé kán mọ́ gba ẹ̀tọ́ wọn, pé tó bá wọn kàn jí lọ́jọ́ kan ní iná sọ pé ẹ wá máa sanwó fún èmi tẹ̀ mí sínú pé tẹ́ ẹ bá jà fún ẹ̀tọ́ yín o. Ṣùgbọ́n láìpẹ́ láì jìnnà yín la gbọ́ wípé kò tí ì ju ìṣẹ́ kò tí ẹ̀ tó wákàtí kan lòun náà ló tún fi léde lórí ayélujára X ẹ̀ pé wọ́n ti tú òun lẹ̀ o, wọ́n sì fóun ní pásítọ̀tì òun. Abọ́ ọyọ́ abọ́ dúpẹ́ o.
Ayé wọn.
Ó Ó náà lẹ ti rí yẹn, lẹ̀ ń wò yẹn wa ò fún confirmation wípé wọ́n ti fi Ọmọyẹlé Sowore sílẹ̀ ní pápápá. Kò pé wákàtí kan tán mú Ọmọyẹlé Sowore náà ni a gbọ́ wípé wọ́n gbé lẹ̀, wọ́n gbé tì bí ìgbà tọmọdé bá gbégi eléèrà. Òun ló jẹ́ kí ayọ̀ àwọn èèyàn kún, tínú wọn sì ń dùn wípé àní kò sí tí ó ṣẹlẹ̀, ẹ kàn fẹ́ mọ́ alẹ̀ máwọn ará bíi ni. Wọ́n á ń jọ bí ẹni pé wọ́n ní Ọmọyẹlé Sowore náà wálé. Òun náà ó lákìkanjú o, torí ẹlòmíì kálẹ́ lòmíì ni kò ní fẹ́ wálé, ṣùgbọ́n wọ́n lòun náà wálé nítorí àwọn akẹ́kọ̀ọ́ tó láwọn fẹ́ ṣèwọ́de. Ó wá ń jọ bí ẹni pé wọ́n ti sún ìwọ́de náà torí ènìyàn dá sí tẹ́lẹ̀ on the 15. Ó wá jọ bí ẹni pé wọ́n ti sún wájú báyìí o. Wọ́n ní on the 1st of October. Ẹ sì mọ̀ pé kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ inú oṣù kẹsàn-án náà la wà yìí. Ẹ sì mọ̀ pé on the 1st náà ní Nàìjíríà ni wọ́n máa ń celebrate ìgbà tí wọ́n náà gbòmìnira, táàrí láríjọ́ òmìnira tí wọ́n gbà lára àwọn ọmọ aráàlú. Wọ́n ní on the 1st náà fi sí báyìí o. Eléyìí ó lágbára o, ṣùgbọ́n Ọmọyẹlé Sowore, orúkọ rẹ̀ ti rò ó, ti padà sí Nàìjíríà. Ó sì yẹ torí àwọn èèyàn wọ́n ń kí káàbọ̀ pé ṣé dáadáa ló dé, àwọn tí ń retí rẹ̀ o. Bẹ́ẹ̀ náà ni wọ́n tún fi àǹfààní náà, wọ́n fi sọ fún ìjọba Tinubu wípé kó dẹ́kun àti máa lé àwọn ọmọ Nàìjíríà tó ń sọ̀rọ̀ sókè, tó ń béèrè ẹ̀tọ́ wọn, wípé àwọn gangan lójúlówó ọmọ Nàìjíríà tó ń wá ìlọsíwájú orílẹ̀-èdè yìí, wípé àwọn Yahaya Bello wà ń bẹ̀ tán yí àdànù mọ́ lọ́wọ́, àwọn olè, àwọn alọ́kólóhùn kígbe, àwọn Boko Haram wà ń bẹ̀, wọ́n rí wọn lé kiri, pé kán kó àwọn DSS dáàtà, kán rè mọ́ mú àwọn irú Yahaya Bello yẹn, kán rè mọ́ mú àwọn olè tán tí kówó jẹ rí, tán fẹ̀sùn kàn wípé kí ló dé tó jẹ́ pé àwọn Nàìjíríà tán ń béèrè fún tán máa jẹ ni wọ́n ń wá kiri. Ta ló wá sọ̀rọ̀ yìí? Dèjì Adéyanjú, tó náà jẹ́ lára àwọn ọ̀kan gbòógì nínú àwọn tí wọ́n ń gbárùkù ti ìwọ́de, tó sì jẹ́ agbẹjọ́rò, òun ló sọ̀rọ̀ yìí o. Ẹ bá ń sá sílé agbára, ẹ̀jẹ̀ agbọ́rọ̀ lẹ́nu rẹ̀.
What I have to say is that the government should go and focus on more serious things. You should go and arrest Yahaya Bello. Yahaya Bello is currently above the law. Why are we here? Why are we even here? Let's get serious. 80-something people were killed in Yobe by terrorists. The government is not angry. The government is angry with protesters. 30-something people were just killed in Niger 2 days or 3 days ago. The government is not angry. The government is arresting protesters. How can you say protest is a crime and you even charge people therewith? It doesn't make any sense that we're even here in the first place. So I will not comment on the propriety or otherwise of what's already before the court. However, I will enjoin the Nigerian government to get serious. Stop arresting labor leaders. Stop arresting protesters. Stop going after journalists. Focus on tackling insecurity in the country. Go and arrest Yahaya Bello. Why are you scared of Yahaya Bello? You understand? After all, Yahaya Bello is disregarding and disrespecting the court. The court has ordered for his arrest, but the government is afraid. The government is afraid to arrest Yahaya Bello. But the government is angry with protesters. What kind of a country is this? And finally, I want to sincerely appeal to the citizens that citizens must rise up and protest. Protest is a constitutional right. Don't be scared. All these things is they are trying to make people scared so that people will not come and protest. Look at how can fuel be more expensive in Nigeria than even mineral. We have the crude. The crude is here. Crude fuel should be cheaper than pure water. But we have the crude. Bad leadership is our problem. The governor stealing our money is our problem. If they can.
Eléyìí tá a tún wá mọ̀ mú wá nínú ìròyìn sánáwọlé lónìí, òun láti gbọ́ tán sọ wípé èèyàn mẹ́rin ló ti kú báyìí nínú ìjà ńlá tó bẹ́ sílẹ̀ ní Ìjọ o, ní Delta lọ́hùn-ún. Wọ́n ní gẹ́gẹ́ bí ìròyìn tó ń tẹkọ̀ létí sí wa o, wọ́n ní àwọn ẹgbẹ́ ọ̀dọ́ ìjọ IYC, ìyẹn Ìjọ Youth Council, wọ́n náà ń selection, wọ́n ń ṣèdìbò, náà bá gbé ìbọn jáde, náà bá gbé ìbọn jáde. Láwọn ìwọ́n ní, ṣé ìbọn lẹ fẹ́ fi dìbò ni? Ṣé bẹ́ẹ̀ tẹ ọwọ́ ẹ tẹ̀ ká ni? Èwo nìbọn tẹ? Ibo lẹ ti rí ìbọn? Sọlọ́pàá ní ni? Ṣé ẹlẹ́gbọ̀n tí ń ṣiṣẹ́ nínú sójà ni? Ṣé ẹlẹ́gbọ̀n sójà ni? Ṣé ibo lẹ ti rí ìbọn, ẹ̀yin ọmọ yìí, láì sọ ọlọ́pàá? Tẹ́ ẹ bá sì rí ìbọn tó kó jáde, fọ́nrán rẹ̀ náà lẹ̀ ń wò lókè hùn. Ìbọn tán kó jáde kì í ṣèbọn kékeré o. Lọ́rọ̀ kan, lára àwọn náà ti para wọn. Èèyàn mẹ́rin gbáko ni ó sùn ní àgbàrá ẹ̀jẹ̀ o láàrin àwọn ọ̀dọ́ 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 sì náà ní ọ̀dọ́ ní future orílẹ̀-èdè, ọ̀dọ́ lọ́jọ́ iwájú orílẹ̀-èdè kórílẹ̀-èdè. Sáwọn orí ọjọ́ iwájú Nàìjíríà náà rèé. Ah, Ó dá o, lọ́rọ̀ kan wọ́n ní àwọn ọlọ́pàá náà, wọ́n ní gẹ́gẹ́ bí ìṣe wọn, wọn tètè débẹ̀. Àṣà tí wọ́n nu, ìṣe tí wọ́n nu, wọ́n ì tètè débi tí ṣẹlẹ̀ burúkú bá ti ń ṣẹlẹ̀ láti tètè dóòlà rẹ̀, láti tètè dẹ́kun rẹ̀. Lẹ́yìn ìgbà tó ti ṣẹlẹ̀ téèyàn mẹ́rin ti kú tán, jó mọ́tò ná, wọ́n jólé ná, wọ́n da àdúgbò rú, wọ́n wá pòórá bí iṣó, làwọn ọlọ́pàá ṣẹ̀ wá ń débẹ̀. Àwọn náà ti gbọ́n pé àwọn eléyìí ìbọn tán gbé dání làwọn náà gbé dání yìí o, ẹni tó bá mọ̀ yín inú àwọn ni ó borí o. Lóòótọ́ ni ẹ mọ̀ pé bí ọ̀daràn tó bá kojú agbófinró, tágbófinró bá rí i pé ìbọn tó gbé dání ju ìbọn tó ń gbé dání lọ, kí ni kírú agbófinró bẹ́ẹ̀ ṣe? Wọ́n bá jẹ́ ìnira agbófinró, wọ́n gbé ráìfù fẹ́yìn, ẹni tó sì fẹ́ wá kojú yín òun gbé AK-47 dání, kí lẹ́ ṣe? Ẹ ní rọ́dànù. Bó ṣe wà ní Nàìjíríà nù ní ìsìn, oúnjẹ bẹ́ẹ̀ ni pé àwọn ọ̀daràn nǹkan tó fi ń jà gan, ẹ bá ti rí àwọn agbésùmọ̀mí, àwọn Boko Haram náà, àwọn ọ̀bọ̀n tó máa ń gbé dání, ẹ rí i pé àwọn sójà tó fẹ́ lọ kókojú wọn nígbà míì wọn yìí dira tó. Bẹ́ẹ̀ bá ṣe dira tó ní ṣe máa ń wí ní ogun. Àbẹ́ẹ̀rẹ́ lè tó ń ṣẹlẹ̀ ní Ukraine àti Russia, ẹ rí pé ọwọ́ Russia lè lára Ukraine, ṣùgbọ́n ní kété tí àwọn West àtàwọn United States tán kó nǹkan já ogun fún Ukraine, pàápàá jùlọ ilé ìtàn lè yìn láti orílẹ̀-èdè wọn tí ó sì dé Russia, bí ìgbà tí Nàìjíríà àti Ghana tán bá ń bára wọn fà, kéèyàn wá yìnbọn láti inú Nàìjíríà kó wá lọ bá Ghana. Wọ́n ní bó ṣe rí nu o. Wọ́n ní ní ìsìn wọ́n ti wá fún wọn láṣẹ láti lo àwọn nǹkan ogun yẹn. Ẹ̀rù wá ń ba Putin, ẹ̀rù ń bà for the first time. Látìgbà tó ti endorse Kamala orílẹ̀-èdè USA lèmi ti mọ̀ pé ọ̀gbẹ́ni yìí ẹ̀rù ti ń bà. Ó dá ọlọ́rọ̀ kan, gbogbo ìròyìn tá a ní fún yín nínú ìròyìn sánáwọlé nù o. Àwọn àmọ́ bọ́ sídìí oúnjẹ gangan, ìpanu nù. Olóyìnbó ń pè ní dessert. Ẹ kọ́kọ́ jẹ dessert náà, àwọn nǹkan ewé bẹ́ẹ̀, nǹkan nǹkan bó ṣe jẹ́nu. Èmi já àdùn o, mo fà àdùn, mo fà àdùn kun abẹ́ẹ̀rí àdùn rè báyìí. Àdùn rè o, ayé wa ò ládùn joyin lọ o, dídùn ní ọmọ dùn, kò ní korò fún wa. Àdùn rè wọ́n máa ń lò nínú ìkómọ ọlọ́mọ. Wọ́n bá ń rà dé báyìí ni mo ní ẹ bá mú wá, ẹ bá máa dùn wá. Ẹ̀kọ́ kan sí lébúté ń bẹ̀ ní táwọn lébúté lébúté. Ọ̀pọ̀lọpọ̀ yín ò ní mọ lébúté, wọn ò ní ṣàlàyé ẹ̀ fún yín. Kí ló dé tẹ́ ẹ̀ mọ́ gbàgbé nǹkan báyìí? Ẹ mọ lébúté, ẹ rántí lébúté tán máa fi àgbàdo tán ti yan, ẹ kọ́kọ́ yan àgbàdo, ẹ wàá lọ lébúté báyìí ni wọ́n wàá fi ṣúgà, ní máa dùn bí oyin báyìí. Àdùn rè wọ́n fi sọ̀rọ̀ àjìjà. Òun ni èmi ò mọ̀ fi panu ń bì bí àyà bá ṣe ń gbé yín dé inú ìròyìn abala comment section. Abala tí ó mọ̀ kàn òun náà rí abala ẹ̀yìn tí wá ń lé abala comment section. Ẹ bá ń sá sí ibẹ̀ lẹ́ẹ̀tì rí ìyá wa tán láwọn pàdé èèyàn kan tí ń gbọ́ àyà ìròyìn àyà nínú bọ́ọ̀sì ní orílẹ̀-èdè UK ní Dartford. Ẹ pàdé rẹ̀ nú abala tòní. Ó yá, àyà gbéra ńlẹ̀ kó dìde. Ẹ bàbá péré akọni àáfìdá lálẹ́ gàràgà orí àyà ni mo ń pè. Ó yá, mo pè síre, mo pè sálàáfíà, àìkú baálé ọ̀rọ̀ gbé àwọn èèyàn wa débẹ̀ ń pápápá ká tó wọnú àgbàmì ìròyìn lọ. I'm coming back. Alákọ̀ọ́kọ́ tá a kọ̀ mọ́ mú gbọ́ nínú abala comment section lónìí, ó ní @Olúrẹ̀mí ẹ̀yà àlàyé ẹ̀, wọ́n ní Ọlọ́run ẹ̀san ló ń gbẹ̀san ní ilẹ̀ Haúsá, but ó yẹ kó dé Zaria, Bauchi, Kano. Wọ́n ní ìtàjẹ̀sílẹ̀ àti dúkìá bíbàjẹ́ ó ti pọ̀ jù, ó jọ̀ jù náà kọ síbẹ̀, ṣùgbọ́n ó ti pọ̀ jù náà fẹ́ kọ láti ìgbà Babangida. Tí Olúwa bá ń sàmì ẹ̀ṣẹ̀, kò sẹ́ni tó máa dúró. Olúwa bá ilẹ̀ wa dúró láàrin wọn. Àṣà ti gbọ́n tó fẹ́ sọ fẹ́. Wọ́n ní ìwà tí Yorùbá gbúdọ̀ kúrò, Yorùbá làwà, kò sí tó kàn pẹ̀lú Yíbò. Wọ́n yẹ kúrò mọ́ kúrò, wàhálà tí wọ́n nu. Ṣùgbọ́n àwọn náà ń jà fitafita láti kúrò. Ṣùgbọ́n tí ìyàwó sọ náà ni kò yẹ kó kárí o. Wọ́n ní kàn fi ṣe kárí ilé omidan, kárí ilé. Ó ga o. Èyí tí ó mọ̀ tẹ̀lé táwọn mú wá sí ti gbọ̀nyìn àtòjúwòrán yín ni @HopeAlive with Evangelist Olúbùnmi. Wọ́n ní Sowore fẹ́ dé padà sí Nàìjíríà fún October 1st protest ní o. Wọ́n kàn ṣe ìhàlẹ̀ pé tí ó bá wọlé padà, wọ́n á gbé fún treason bákan náà torí end bad governance last month. Ó tiẹ̀ ti wá dé báyìí àti mo wá ń ròyìn fún yín lónìí. Ó ti dé báyìí, ó ti balẹ̀ gà sórílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n wọ́n ti gbé, wọ́n sì ti gba pásítọ̀tì rẹ̀. Ṣùgbọ́n láìpẹ́ láì jìnnà la tún gbọ́ pé wọ́n ti filẹ̀, wọ́n gbé jùlẹ̀ nítorí Yorùbá náà ló ní àgbétì lọ́mọdé ń gbégi eléra o. Sowore fúnra rẹ̀ ọmọ ọlọ́mọ.
At Monísọ́lá làwọn ẹjọ́ ẹ mọ̀ bá wa kọ kínní Yorùbá. Ẹ àfẹ́ mọ́ ka ìbò wọn, gbogbo kínní tẹ́ kọ léèbó yìí, Facebook lè mọ́ gbà. Kódà àwọn ò ka ilé wọn ò ní ka comment kankan léèbó mọ́ o. Wọ́n ní their wicked soul, only God can judge them. So wicked they don't care for anything that can happen to their citizens. Alimi ló máa gbé wọn mì lójijì. Bó ṣe máa jẹ́ nìyẹn o. Àṣẹ ti gún o, ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣẹ bẹ́ẹ̀, kò yí padà. Àṣẹ wá àwọn ajẹnirun, àwọn olè, àwọn ọ̀fọ́n, àwọn ọ̀jẹ̀lú Nàìjíríà náà bá wí. At Adébísí Kúkú ní ọmọ tẹ̀lé wọ́n ní ọ̀gbẹ́ni Bobby ní ìlú Ìjẹ̀bú Òde, mo san owó prepaid meter láti January títí di èní yìí, àti rí mítà àbí àti rí mítà? Ṣé àti rí ni àbí àti rí? Ó dà pọ̀ tí rí gbà ní àti rí mítà gbà. A san owó àti rí mítà tá a san owó ẹ̀ gbà o. Owó mítà lásán tí mo san jẹ́ ₦103,000 fún ẹyọ kan. Ó ti di ₦103,000 láti apply fún mítà ẹyọ kan. Owó mítà méje ni mo san o. Over 700 and kìíní kan thousand yẹn. Lẹ́yìn oṣù 9 ni wọ́n dá owó méjì padà. Orúkọ ẹni tó gba owó lọ́wọ́ mi ni Mrs Osilagun. Ẹ gbọ́, Mrs Osilagun Jẹ̀bú Òde. Orin bàbá sì fẹ́ bọ́ sí mi lẹ́nu. Ọ̀ṣun Lucy níjẹ̀bú Òde òde o. Òsínlàgùn lélẹ́yìí o. Wọ́n lẹ́yìn lẹ gbowó mítà lọ́wọ́ àwọn ní iléeṣẹ́ NEPA ní Fìdípọ̀tẹ̀, Ìjẹ̀bú Òde Local Government. Iléeṣẹ́ NEPA, wọ́n náà jẹ́ NEPA mọ́, ṣùgbọ́n gbogbo orúkọ tẹ́ ẹ bá ń jẹ́ ní Ìjẹ̀bú Òde, ẹni tẹ́ ẹ fẹ́, ẹni tẹ́ ẹ lọ ṣe kíní sí Kúkú family ní o. Mọ́ bá gbá yín mú. Kúkú family, owó kúkú tàyéyé tàyé tàyéyé, aṣọ kúkú tà. Ẹ mọ́ dọ̀dọ̀ Kúkú family kẹ́ lọ sí náà dandan o. Ẹ dá owó prepaid meter wọn padà o. Wọ́n dá padà. Owó bàbá Ìjẹ̀bú ni ìyá mi kúkú wọn tó bẹ́ẹ̀ kan jẹ́ yín mógún. Ẹ at say it as e be, wọ́n ní àṣì omi ń bẹ ní Zamfara, àrà mẹ́rìírí òkè kí wọ́n sọ di irrigation fún kíkó màálù wọn, then fún kókó kókó ní o, kókó kìí ṣe kíkó. Mo ti rí dáadáa. Wọ́n ní kán sọ di irrigation fún kókó màálù wọn o. Àwọn wèrè ọmọ àlè, àwọn Fúlàní náà ń bá wí wọn. Omi ti gba ìlú wọn kan. Àwọn èèyàn lẹ́sàn-án ní ké o. Eléyìí tí ó mọ tẹ̀lé báyìí, two in one ní o, àfòkò kan pẹ̀yẹ méjì ní o. At Comfort Òjò, wọ́n ní besides giving estimated bills, NPA yẹn NEPA ló fẹ́ sọ o. NEPA yàtọ̀ sí NPA o. NEPA will bring bills for the month you are away. I travel for 6 months and met NEPA bills at my gate. I went to their office. I was told that I will pay the bills. I didn't write them before I traveled. I went back home and buy petrol for my generator. Ló bá tán. Ẹ̀ yá dúró de NEPA mọ̀. Ṣùgbọ́n nǹkan kan ni o, tó bá jẹ́ wípé time tí wọ́n ti fagilé estimated bill, tó fi ò tí fagilé, tẹ́ ẹ bá travel, ẹ ní láti kọ lẹ́tà, kẹ́ ẹ ní láti jẹ́ kí NEPA mọ̀, so that wọn ní wọ́n á wá cut iná yín fún time tẹ́ máa fi travel. Ẹ̀yin lẹ ṣe mistake mẹ́ẹ̀. Ṣùgbọ́n ibi tẹ́ ẹ ti rọ́wọ́ mú gangan ni pé àníṣe kò sí estimated bill mọ́, kò yẹ kán máa fún yín estimated bill. Ẹ̀yin ni kẹ́ ẹ dìde sọ̀rọ̀ yìí. Ẹ bá ní lọ́ọ̀yà, ẹ gbé lọ́ọ̀yà yín dìde, torí mo mọ̀ pé oṣù 6 tán fi fún yín ní estimated bill yẹn, owó yẹn gan lápapọ̀ ó máa tó pe lọ́ọ̀yà. Ẹ jọ̀ọ́, ẹ gbé ìgbésẹ̀ lórí ẹ̀, ẹ rí wípé wọ́n máa sá sẹ́yìn. Ó kàn jẹ́ pàwọn ọmọ Nàìjíríà àmọ́ bẹ̀rù lọ́ọ̀yà, sentiment àwọn ní àrà àfogun ẹjọ́ àfogun ẹjọ́ ó dáa. Àtìmọ́nísọ́lára mọ́ ni ó mọ̀ tẹ̀lé wọn ní akú aráfẹ́ra kù ìyá wa Janet Fásákin o, kọ́ lọ́rùn ó dẹlẹ̀ fẹ́ ní ire o. In fact, gbogbo òròyìn tí mo ti ń gbọ́ nípa ìyá wa Fásákin, ah, mo ní ó ga, ó dáa kéèyàn ṣiṣẹ́ rere lẹ́ o, kọ́lọ̀ ń bá wa dẹlẹ̀ fún ọ. Àwa náà ti ṣe tribute wa fún ọ nínú ìròyìn lónìí. Ẹ gbọ́ bá a bá ṣe ń bá ìròyìn bọ̀ o. Àní rírọ̀ ẹ̀mọ́ láàrin wa o. Láṣẹ Ọlọ́run Èdùmàrè, Yorùbá Nation, no going back, yóò sì sojú ẹ̀mí wa láṣẹ Ọlọ́run Èdùmàrè. Àti Títílayọ̀ Olówó Yẹyẹ, wọ́n ní ibà cowboy ní tí èní wàláì kò síròyìn bíi ti sánáwọlé yìí o. 10 gbòòsà fún ibà ròyìn tó dùn jù láti Philadelphia, USA. Philadelphia ẹ̀dẹ̀rí cowboy pọ̀ ń bẹ dáadáa, ó pọ̀, àmọ́ wò nínú fíìmù. Mo ti débẹ̀ rí nínú fíìmù. Gbòòsà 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 fẹ́yìn náà, mo tẹ love sí i. At Comfort Òjò, wọ́n ní ìmúra yín lè ní kò fi Yorùbá hàn o. Aṣọ Yorùbá gidi ni kí ẹ máa wọ̀ wá sí ìpàdé ìlú wa yìí o ní òpin ọ̀sẹ̀. Mo ní ó dáa, mo ti gbọ́. Aṣọ Yorùbá nínú òtútù tó tutù ti dé. Ó dáa, mo ti gbọ́ yín o. Bóyá wọn mọ̀ wọ kíní sísàlẹ̀, wọn wà mọ̀ gbé aṣọ Yorùbá lé jákẹ́ẹ̀tì.
Àtàdéfagbọ́lá, wọn ní dókítà gan náà múra gan ni o, bóyá tó bá ń ṣiṣẹ́ mẹ́ta. Mo rò pọ́n ní dókítà ń gba ibú owó ní UK ni. Bẹ́ẹ̀ àwọn dókítà ń gbowó náà, wọ́n ń gbowó ju àwọn òṣìṣẹ́ mi lọ. Yeah, dókítà àti nurse, mo gbọ́ pọ́n ń gbowó. Ẹ mọ́ borí, àmọ́ mọ́ borí Ọlọ́run mọ́ra o. Bolúwa bá ṣe ẹ lóore, ẹ̀yin dókítà UK, ẹ fẹ́ mọ́ borí Ọlọ́run mọ́ra. At Mọ́tálání Martins, ìyá mi dáadáa yọ̀dà fún wọn ní ẹ̀ka alẹ́ ọ̀gá Bọ́bí o, a kú weekend o. Àìmọye ìgbà ni mo máa ń gbàdúrà wípé kí irú ẹ̀mí Rawlings kó wọ inú àwọn ọmọ ológun lẹ́wà. Gbà náà dáa gidi gan lásìkò Rawlings o. Ṣé pé bá Rawlings dáa, wọ́n tún ti bàjẹ́, ṣùgbọ́n wọ́n ní Ghana náà sì dáa báyìí o. Wọ́n ní peace tiẹ̀ wà ń bẹ̀, kò sí. Wọ́n ní tí nǹkan bá ṣẹlẹ̀, tọ́lọ́pàá tí bóyá lọ jalè ni pé pápápá làwọn ọlọ́pàá mọ́ lọ bẹ̀. Kò dàbí ti Nàìjíríà tí yẹ pé tán bá ti ṣe tán làwọn ọlọ́pàá sẹ́ẹ̀ mọ́ dìde. At Medina tani Baba Bídèmí, wọ́n ní bá a gbé wọn débẹ̀, ẹ kú ètò, ọ̀dẹ̀ òdùn bí o. Wọ́n ní sàláàdì àti ẹja tútù làwọn fi ẹ sọ́ra yín o, tẹ̀fún tẹ̀fún fi sàláàdì láà lójú, sàláàdì àti ẹja tútù, ẹ̀ ń jẹ pepper soup, ẹ̀ ń jẹ sàláàdì, ó dáa. Ẹ̀ wọ́n gbádùn ayé yín lọ, ẹ̀gbátùn lẹ́wọ̀ àpínkún ní sẹ́mi yín fún mi láti Ọlọ́run Èdùmàrè o. Ẹ̀ mọ́ gbádùn ròyìn wa lọ. Àtúndọ̀n Fẹ́minú Koko, wọ́n ní presidential bra, presidential boxer, presidential pint, presidential dress, presidential hat, presidential bag, presidential shoe. Wọ́n lẹ́ẹ̀ni kúre mẹ́rin. Ó ga o, àwọn ní presidential sọnù nù. Àtọ́lá mi pọ̀ sí Ọláfúsì, wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby, thank you for the awesome work you're doing in giving us the comprehensive news every day. If I don't see the news, it's like something is missing. And again, I like your heart. It's nice, although it reminds me of the Good Women Choir. I mean, not Good Women. That reminds me of the good old days in Nigeria. Thank you again. Thank you, ma. Mo appreciate yín. Wá sì jọkùnrin náà ni mo dúpẹ́ lọ́wọ́, ṣùgbọ́n obìnrin ni wọ́n dárúkọ Good Women Choir. Àwa náà ní ayọ̀ nígbà náà ní ṣọ́ọ̀ṣì wa láyọ̀ ni a ní Good Women Choir. Ẹ ṣeun ṣeun o, mo ní wá yín tì láṣẹ Ọlọ́run Èdùmàrè. Àtiṣọlá Òdùmọ̀sùn, wọn ni mo present o, ibà alẹ́ téńté gbé wọn dé bus stop. Ṣé mo gbé yín dé bus stop hospital yín? Wọ́n ní busy weekend, àwa nọ́ọ̀sì àti dókítà ń ṣiṣẹ́ weekend o. Ara àwọn tí ń gba 1 billion lóṣù rèé o. Eléyìí tá a mọ̀ fi káde gbogbo ẹ̀ ńlẹ̀ lábala ẹ̀yin olólùfẹ́ wa, comment section. Ó ní at Yemi Bamẹ́kẹ́, wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby, 2 days ago at Dartford Station in Kent, UK, while waiting for train, I was about to listen to Ọ̀gbẹ́ni Bobby's news when I heard your voice on another man's phone close by. I moved closer and I said to him, "That is Ọ̀gbẹ́ni Bobby." He smiled and said, "So Yorùbá ni, well done for the good job. Ẹ máa bá mi kí àyà òun ọba yín kèmí náà wá ní wow, really? Ọ̀gbẹ́ni Bobby àti àyà ìsá, kí ni wọ́n ń wá kiri? Ẹ arẹ́sẹ̀jábàtà àti arápárí gangan, wọ́n tún dé Dartford." Mo wá bú ẹ̀rín. Abẹ́ẹ̀rí sí Ọlọ́run ṣé sáwà wá ni kì í ṣàwa Ọlọ́run ni. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Goose pimples ó sì bò ń lára pé ó ga o. Èmi tí ẹ ti ń ṣàtótónu rẹ̀ tẹ́lẹ̀, ìyá wa, mi ò mọ̀ pé train station lẹ́wà. Inú bọ́ọ̀sì mo ni mo rò pé ti wọnú bọ́ọ̀sì. Mo ti sọ fáwọn èèyàn wa ká tó bẹ̀rẹ̀ news pé inú bọ́ọ̀sì lẹ́lẹ́wọ̀ o àti train station ni. Ó dáa, ó jọra wọn náà. Ó dá yín èèyàn wa, jẹ́ á ṣe pápápá ká padà sọ́dọ̀ ọ̀gá mi Ọ̀gbẹ́ni Bobby. Kàn gbé wa kó Dartford, kàn gbé wa lọ sí àwọn bus stop tí wọ́n kàn. Ó dá o, àá fìpàdé sayọ̀ o, àyà ń kí yín o. Ẹ má bínú, mo ti sọ fún wọn, mọ̀ fi àádùn yìí, wọ́n mọ̀ fi sọ̀rọ̀ àjìjà ni. Ó dá o, àwa mọ̀ wọnú agbami ìròyìn lọ. Kílẹ̀ yìí nílẹ̀gbẹ̀ẹ́ yìí tẹ́ mọ̀ fi panu, tẹ́ mọ̀ fi sọ̀rọ̀ àjìjà. Bí n bá ṣe ń gbé yìí débẹ̀, ẹ jókòó dáadáa o. Ẹ wá nǹkan fìdílé, ẹ mọ́ náà rò ó. Gbogbo ẹ̀yin tẹ́ bá wá ní Sunday, kò yẹ kẹ́ kò sẹ́ni tí ó lọ ibi iṣẹ́ lónìí. Lónìí àti gbogbo ìlú òyìnbó gan, kò yẹ kẹ́ ẹ lọ ibi iṣẹ́ lónìí o. Àfàwọn tó bá jẹ́ nọ́ọ̀sì àtàwọn dókítà. Ìyá mi kan sì rèé, wọ́n wà nù wá ń bí dókítà níyàn. Mo ní wọ́n ti wọ́n mọ̀ gbà tó 2 billion lóṣooṣù báwọn, wọ́n lẹ́ẹ̀ mọ́ gbowó gan. Ṣé lóòótọ́ ni? Ó dáa o, àwọn gbé débẹ̀ nǹkan ọ̀kan ìjèjì báyìí o. Nínú àwọn àkójọpọ̀ ròyìn, mo ti sáná sí mọ́tò náà nú o ní pápápá, kò sí ìdúró, sí ìbẹ̀rẹ̀ òsí mọ́ o. Ẹ ó yá, ẹ wá nǹkan fìdílé sẹ́, ẹ wá nǹkan panu, ẹ lè wá nǹkan olómi tútù náà sí. Oòrùn ti ẹ̀ jáde díẹ̀ lónìí lọ́dọ̀ wa, ṣùgbọ́n òtútù ti dé. Àti ìwọ̀nú wíńdà o. In fact gan fọ́ọ̀lù tí ì dé, ṣùgbọ́n àfẹ̀sí ẹ̀ là ń rí. Ó wá lágbára, ìmọ̀ yọ wọlé tẹ́lẹ̀ ní, ṣùgbọ́n ní ìṣe ó wọlé gìjà ni.
Ṣùgbọ́n òòrùn díẹ̀ tó tó gbé aṣọ ó jáde lónìí o. Ẹ rí i pé nínú kakí mi tí mo dì sí gan-an ò làágùn, òtútù ti dénú o. Ó dáa o, bó bá ṣe rí lọ́dọ̀ tí yín, ẹ sáà mọ̀ fi gbádùn jayọ̀. According to your weather ní kẹ́ ẹ wá nǹkan tẹ́ ẹ fi panu o, tẹ́ ẹ mú o. Ẹ̀yin tẹ́ ẹ wà ní Russia, àlè ní kẹ́ ẹ mọ́ta nǹkan fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà ní Russia, ẹ mọ́ ta ẹ ta nǹkan fún o, ẹ ta nǹkan fún.
12 settembre,
Snow tí ń fọ́ lọ́dọ̀ tiwa náà ń bì láwọn agbègbè wa tó súnmọ́ Germany, àwọn tó súnmọ́ Switzerland, snow fall lánàá. Òun náà lẹ́gbọ́ tó arákùnrin yẹn ń sọ, ó ní ibi ìdàbí ọjà ibi tí wọ́n ti ń ta nǹkan kérésìmesì. Ó dáa, ní báyìí, àkọ́kọ́ nínú àwọn ìròyìn tá àkọ́kọ́ máa mú wá fún yín nínú agbami ìròyìn lónìí, òun láti gbọ́ tí bàbá wa Fálànà tó ń béèrè lọ́wọ́ ìjọba àpapọ̀ àti ìjọba ìpínlẹ̀ Èkó wípé kí ló dé tówó léèwé lẹ́kọ̀ọ́ tó ju salary lọ? Ìwà olèrè o, ìwà ìlẹ́gà ní. Fẹ́mi Fálànà fárígá fún ìjọba Èkó àti ìjọba àpapọ̀ lórí àfikún owó iléèwé. Ẹ̀sìn mọ̀ pé lánàá la mú wá fún yín tó sọ pé gbogbo boarding school, iléèwé ìjọba, wọ́n ní wọ́n ti gbé owó wọn láti 35,000 sí 100,000. Ní báyìí, wọ́n wá ní kì í ṣe ti ìpínlẹ̀ Èkó nìkan o, wọ́n ní ó bá ojú, ó bá imú, ó bá ìjọba àpapọ̀ náà o. Wọ́n ní ní July 2023, gẹ́gẹ́ bí àkọsílẹ̀ iléèwé ìròyìn Vanguard, ìjọba gbé owó school Unity School, school ìjọba ni, láti 45,000, wọ́n gbé sí 100,000 per term ní 2023. Àfikún 120% ní àfikún tán sí, ó kọjá 100. Tó bá sì fẹ́ ṣe àfikún salary, wọ́n ì fẹ́ kó dé irú eléyìí. Wọ́n ní bẹ́ẹ̀ náà ní ìjọba ìpínlẹ̀ Èkó lánàá polongo 100,000 fún boarding school láti 35,000. Fẹ́mi Fálànà ti wá sọ̀rọ̀ sókè, ó ní ó tako òfin Nàìjíríà tó ní í ṣe pẹ̀lú ẹ̀kọ́ àwọn ọmọdé, pé wípé ẹ̀kọ́ ọ̀fẹ́ ní tipátìkúùkù ni òfin fi ìlànà ìlélẹ̀ pé kán mọ́ fún àwọn ọmọdé, pàápàá jùlọ àwọn ọmọ primary school. Child Rights Act and Lagos State Child Rights Law, ó ní gbogbo ọmọ ló lẹ́tọ̀ọ́ sí ẹ̀kọ́ ọ̀fẹ́ compulsorily ní tipátìkúùkù. Wọ́n ní wọ́n lẹ́kọ̀ọ́ sí free education fún primary school, fún àwọn junior school, fún àwọn junior secondary school. Wọ́n ní illegal ní 100,000 owó school lórí àwọn ọmọléèwé junior secondary school ní Unity School pàápàá jùlọ àti secondary school nípínlẹ̀ Èkó. Wọ́n ní bákan náà ní ọjọ́ 10 oṣù keje ọdún 2024, wọ́n ní ó jọ bí ẹni pé ní tó fàárẹ̀ o. Wọ́n ní ọ̀gá àjọ UBEC, ìyẹn Executive Secretariat of Universal Basic Education Commission, UBEC, Dr. Hamid Bọ̀bọ́yì, mo rò pọ́n bẹ́ẹ̀ ni Dr. Bobby, wọ́n ní Bọ̀bọ́yì sọ pé ₦45.7 billion owó ìrànwọ́ tí olóyìnbó ń pè ní grant ni wọ́n ṣe ìpèsè rẹ̀ fún gbogbo àwọn ìpínlẹ̀ lórí ọ̀rọ̀ iléèwé, lórí ọ̀rọ̀ ẹ̀kọ́. Ṣùgbọ́n wọ́n ní títí di bá a ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n ní àwọn ìpínlẹ̀ wọn tí ní orí ọ̀fẹ́ láti gba owó yìí. Kí ló dé tí ìjọba àpapọ̀ tán release owó yìí fún wọn? Ebi grant lẹ pé abẹ́ tún ti tọwọ́ bọ̀ ni. Wọ́n ní ṣùgbọ́n kò yẹ kí eléyìí kó fa ìdíwọ́ àti ìdènà débi wípé àwọn ìpínlẹ̀, àwọn school ìpínlẹ̀, àwọn iléèwé ìpínlẹ̀, wọ́n wà mọ́ bú owó lé owó iléèwé tí ó wà mọ́ gara fún àwọn òbí pé èló ní òbí ń gbà, minimum wage ìtànṣẹ́ increase gan, èló ní. Fẹ́mi sọ fún ìpínlẹ̀ Èkó àti ìjọba àpapọ̀ pé tí wọ́n bá fẹ́ rí pípọ́n ojú òfin àti pípọ́n ojú tó náà, red eyes náà, red eyes náà pè bẹ́ẹ̀, tó bá fẹ́ rí red eyes ni, wọ́n ní kí wọ́n ṣẹ̀tọ́ kíákíá, láláì jẹ́ bẹ́ẹ̀ ó máa tìka lára òun, ó máa tìka lára òun gbé wọn lọ sí ilé ẹjọ́ o. Kò jù bá náà lọ. Káti ẹ̀rẹ́ èèyàn kan bíi méjì sí mẹ́ta irú Fẹ́mi Fálànà, kárí bíi márùn-ún rẹ̀ àbí méje kó wọn bá wa halẹ̀ máwọn ìjọba ẹ̀. Láìsí bẹ́ẹ̀, nǹkan bá sọ náà ṣe o. Wọ́n bá ti sọ báyìí, ẹ ti mọ̀ pé wọ́n ti ready àti ṣe ni bíjọba Nàìjíríà ṣe rí nu o. Ó dá o, ẹjá bọ̀dì sínú ìròyìn míì eléyìí táwọn fi gbé ilé báyìí. Òun láti gbọ́ tán sọ pé ebi ń bọ̀ ní Nàìjíríà o, tẹ́ ẹ̀ bá sọ́ra. Kí ló tún dé? Wọ́n ní àjọ kan, àjọ aládàáni ló kìlọ̀ fún ìjọba Nàìjíríà wípé ebi ń bọ̀ o, látàrí bí omi ṣe ń yalé tágbàrá ń ya ṣọ́ọ̀bù tó sì ń di ẹ̀kún omi tó wọ́pọ̀ ní ilẹ̀ Haúsá. Tí wọ́n bá tètè wá nǹkan ṣe sí wọn ní ó ṣeé ṣe kí ọ̀wọ́n gógó oúnjẹ kó bẹ́ẹ̀lẹ̀ Nàìjíríà. Làwọn ọmọ Nàìjíríà kan wá ń béèrè pé sí àwọn Haúsá ló ń bọ́ Nàìjíríà ní, sáwọn nìkan làgbẹ̀ Nàìjíríà ní? Bíbẹ̀ wá ní bíbẹ̀ kọ́ o. Wọ́n ní àwọn kan sọ pé ẹ̀san ló ń ké lórí wọn nílẹ̀ Haúsá. Wọ́n ní wọ́n mọ̀ọ́mọ̀ ń pa àwọn àgbẹ̀ ẹ̀ nílẹ̀ Yorùbá ni àti nílẹ̀ Ìgbò kí wọ́n lè mọ̀ọ́mọ̀ wá kó nǹkan èrè wọn kán wá mọ̀ tà lọ́jà, pé wọ́n fẹ́ di àwọn àgbẹ̀ ilẹ̀ Yorùbá lọ́wọ́ mú. Ẹ sì mọ̀ pé àwọn tìwò náà kọ́kọ́ pariwo ké gbàjarè ká tó nígbà tá a fẹ́ bẹ̀rẹ̀ program tó ń pè mí lórí aago tí voice wọn wọ voice network ní o.
Kì í ṣèmi náà ń bá dán lóhùn. Network ló ṣe mọ̀nàmọ̀nà, network ló ṣe bálabàlà bàlá blue blue bla. Lọ́rọ̀ kan o, wọ́n sọ wípé kí ìjọba Nàìjíríà tètè mójútó kínní yìí o. Wọ́n sì sọ wọ́n ní kì í ṣe ìrẹsì nìkan ló ń jẹ Nàìjíríà o. Ó ṣe wá jẹ́ pé ìrẹsì, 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 rice, rice, bí nǹkan bá ṣẹlẹ̀ bí nǹkan, rice ni wọ́n kó lọ bẹ̀. Torí ẹ bá wo iye trailer, 50 trailers ni wọ́n ní wọ́n máa kó lọ bá wọn ní Mẹ̀dúgùrì. Kì í sì ṣe Mẹ̀dúgùrì nìkan ló ti ṣẹlẹ̀ o. Nínú omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù náà ní ìjọba tó fi wá ń ṣe ìkìlọ̀ fún Ogun State àti Lagos State pé tí wọ́n náà ń bọ̀ o, kán tètè ya lọ mọ́ múra lẹ̀ pé ẹ̀kún omi ń bọ̀ lẹ́kọ̀ọ́ o. Kò sì fi gbogbo ara sí fáàmù lẹ́kọ̀ọ́ náà, ṣùgbọ́n kó mọ́ bà dúkìá jẹ́. Ẹ múra lẹ̀ wọ́n ló ń bọ̀ omi sí Èkó sí rèé, arómisálẹ̀ gbẹlẹ̀gbẹ́ ìlú omi. Ó dáa kó sàmọ́ ìyálé, kó sàmọ́ bà nǹkan jẹ́, ṣùgbọ́n káwọn gómìnà tètè mọ́ múra lẹ̀ o. Mo ti ẹ̀ jẹ́rìí kọmíṣánná àwọn Wàhábù, ń gbìyànjú o. Ó bá ti wọlé, yóò tún wó gọ́tà, yóò tún tú gọ́tà, gbogbo ẹ̀ tá ń lọ déédéé lẹ́kọ̀ọ́. A gbé fún ìjọba ìpínlẹ̀ Èkó lórí ìyẹn. Àwọn ń ṣe dáadáa, wọ́n ń mójú tó gbogbo ibi tí omi lè ti dá wàhálà lẹ̀, bó ti ẹ̀ jẹ́ pé wọ́n ń wọlé. Ṣùgbọ́n ìwọ tó bá ti kọ́lé náà sórí ibi tí ò yẹ kó kọ́ sí tàbí tó kọjá àlà, ó ṣeéṣe kán tọwọ́, ó ṣeéṣe kán táwọ́ bá ilé rẹ o. Àní kọrú ilé kan wò ó láti Ọlọ́run ó dá o. Ní pápápá, ẹ mọ́ múra lẹ̀ lẹ́kọ̀ọ́ o. Ẹ mọ́ ni wọ́n sọ fún yín o. Ẹ mọ́ fojú tẹ́ńbẹ́lú rẹ o. Ẹ mọ́ tú gọ́tà, ẹ mọ́ dàdọ̀tí sí gọ́tà o. Pàápàá jùlọ ẹ̀yin tẹ́ ń yàgbẹ́ síta. Àjọ àgbáyé WHO, wọ́n ti láwọn ó bá yín tójú bọ̀ báyìí o. Ó ti dé ọ̀dọ̀ WHO, wọ́n ti láwọn ó bá yín tójú bọ̀ pé àwọn fẹ́ dẹ́kun kéèyàn kàn mọ́ lóṣò sójú títì, pé nígbóná ti ń ṣerú ẹ̀. Ó dáa o, ìjọba, ẹ̀yin náà ṣẹ̀tọ́ gbogbo ibi tó bá yẹ kẹ́ ẹ kọ́, àbí bóyá gbogbo tó bá yẹ kẹ́ ẹ kọ́ àwọn ilé ìgbọ̀nsẹ̀ sí, bóyá ẹ sì mọ́ gbé àwọn mobile toilet, àwọn oníke yẹn, ẹ mọ́ gbé sí strategic places ní ẹ̀ṣẹ̀tọ́ yín, pàápàá jùlọ láwọn ibùdókọ̀ èrò ń máa wọ́ ní ibùdókọ̀, láwọn parks, ẹ gbé bẹ́ẹ̀ kẹ́ ẹ sì fàwọn tí ó mọ tọ́jú rẹ̀ sí, tẹ́ ẹ mọ sanwó oṣù fún. Òní ìdíkẹ́ ní káwọn èèyàn tún mọ sanwó. Kò ní ìdí kílẹ̀ tí ẹ fẹ́ fi wúlò faraàlú gan. Ẹjá wọnú agbami ìròyìn míì lọ́jàre tí NNPC láàmú mú bọ́ báyìí o. Wọ́n ti kó àwọn tírélà wọn, àwọn trucks wọn. Wọ́n ní 300 trucks. Wọ́n ti múdìí wọ ilé ìfọ̀pọ̀ Dangote. Wọ́n máa gbépo lé ní báyìí. Ẹ fẹ́ gbépo, ẹ tí ì sọ iye tépo máa bá dé fún àwọn aráàlú. Ṣé ẹ fẹ́ rè é mú ni àbó níbi tẹ́ ń gbé lọ? Làwọn èèyàn wá ń bi wọn pé ṣé èsè pé ẹ tún fẹ́ smuggle ẹ̀ jáde lọ sí àwọn agbègbè bíi Kútọ́nù, àwọn Tógò, tẹ́ ẹ fẹ́ mọ̀ tepo ta? Wọ́n ní made in Nigeria petroleum ní epo Dangote o. Kí èèyàn kankan mọ́ tójú bọ́ o. Kì í ṣe epo tán gbé wá láti ìlú òyìnbó o, kì í ṣe ti mọ́tà o. Wọ́n ní ẹ má fọ̀bẹ́ sáwọn ọmọ Nàìjíríà lọ́rùn lórí iye tó máa bá dé per litre o. Àwọn ọ̀jọ̀gbọ́n ìṣirò kan pariwo lé ìjọba Nàìjíríà lórí. Wọ́n ní ní báyìí tẹ́ ti mọ ìgbà àti àákò tí ẹ máa répo gbé lọ́dọ̀ Dangote o. Wọ́n ní báyìí 300 ọkọ̀ àjàgbé tírélà NNPC la gbọ́ pé wọ́n ti lọ sílé ìfọpo Dangote láti gbépo fáwọn ọmọ Nàìjíríà látòní lọ. Sí ọ̀fẹ́ lẹ lọ gbé ní? Ṣé ẹ sanwó níbẹ̀ ni? Ṣé kò yẹ kẹ́ ẹ ti ṣe calculation yín, ìṣirò iye tí yóò bàdé per litre fáwọn ọmọ Nàìjíríà kó tiẹ̀ tó di wípé ẹ gbépo wá bá wọn? Kí ló dé tẹ́ ẹ fẹ́ràn òkùnkùn jùmọ́lẹ̀ lọ? Kí ló wà ń bẹ̀ tí ò ti bẹ̀ jáde o? Kí lẹ̀ ń fi pamọ́? Ọ̀rọ̀ ta ní kí bàbá mọ̀ gbọ́, bàbá náà ni ó parí rẹ̀, àwọn ọmọ Nàìjíríà ni ó bá parí ẹ̀. Ṣùgbọ́n ọ̀gá kan nílé ìfọpo Dangote tó ní kí wọ́n fi orúkọ bòun láṣìírí, ó sọ fáàyà, ó ní ó ṣeéṣe kó jẹ́ pé ₦766 per litre ló máa bá dé ń gbòòrò o. Làwọn èèyàn wá ní ṣe wọ́n ti gbé sí 857 tẹ́lẹ̀, ó ṣe wá tún wọ́n tó 766? Ó jẹ́ made in Nigeria bẹntiró. Kí ló dé? Made in Nigeria lélẹ́yìí o. Lọ́rẹ́ mi kan mọ̀ pé made in Nigeria ní made in Germany, made in Nigeria, made in Italy, made in Taiwan, made in mọ̀ lówó pọ̀, kì í ṣe made ni, kì í ṣe cousin Fẹ́mi Aníkúlápó Kútì made mọ̀ pé Yorùbá. Wọ́n ní ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn marketer wọ́n láwọn náà fẹ́ kówó epo wálẹ̀ o. Àwọn náà sì rèé, wọ́n láwọn náà fẹ́ rè gbépo lọ́dọ̀ Dangote, ṣùgbọ́n ní tí Dangote fi léde ni wípé àwọn NNPC nìkan ló lẹ́tọ̀ọ́ láti wá gbé epo lọ́dọ̀ òun. Tán bá gbé tán, káwọn marketer kan rè mọ́ rà á ń bẹ̀ o. Bẹ́ẹ̀ náà la gbọ́ wọn ní nílẹ̀ Ìgbò l'Anambra, wọ́n ní kò tiẹ̀ sepo, wọn répo rà nítorí tó bá dé. Wọ́n ní 1,003 ni wọ́n ń tà ń bẹ̀. Abia náà, wọ́n ní 1,003 ni wọ́n ń tepo per litre. Ká mọ̀ wò ó lé ní sọ́la. Ẹ sì mọ́ gbàgbé pé èní ní àwọn ẹgbẹ́ akẹ́kọ̀ọ́, àwọn NANS, èní náà dápá àwọn máa bẹ̀rẹ̀ wọ́de.
Bóyá wọ́n wà bẹ̀rẹ̀ lónìí, bóyá bẹ̀rẹ̀, àti ìgbọ́n kankan o, àti ìkófìrí pé ìwọ́de ó bẹ̀rẹ̀. Ó ṣe jẹ́ ọjọ́ ìsinmi náà fẹ́ bẹ̀rẹ̀ ìwọ́de. Wọ́n bá bẹ̀rẹ̀ on 15 náà pè ní 15, wọ́n bá bẹ̀rẹ̀ lọ́la, ṣùgbọ́n àti ìgbọ́n kankan o mọ́. Bóyá wọ́n bẹ̀rẹ̀, bóyá wọ́n ní bẹ̀rẹ̀, bóyá wọ́n sì ti mú ọjọ́ mi, àmọ́ bùn gbọ́. Ó dá ìròyìn mi tá àmọ́ mẹ́nu bàbá yìí tá àmọ́ fi ṣe kò kárí àlùwàlà òun láàmọ́ fi kó gbogbo ìròyìn ńlẹ̀. Á ìròyìn tó ṣe ní kàyéfì ní o. Bẹ́ẹ̀ bá wo fọ́nrán yìí, ọmọdébìnrin kan tórúkọ rẹ̀ ń jẹ́ Dámilọ́lá, ọmọ 100 levels ní University of Lọ́kọ́jà ni o. Wọ́n ní ọmọ tó pa Dámilọ́lá, ọmọ 100 level tó ń study biology, wọ́n ní ó lóun fún lọ́rùn pa ni o. Dámilọ́lá olówó yọ, ọmọ iléèwé gíga University Lọ́kọ́jà ni ó déédéé pòórá ní ọjọ́ 4 oṣù kẹsàn-án láìpẹ́ náà ni o. Ọjọ́ 4 nínú oṣù tá a ṣẹ̀ wọ̀ ní o. Wọ́n ní òun ló pòórá tán wà tí ó tán dúró rẹ̀ mọ́. Wọ́n ní lẹ́yìn ìdánwò second semester rẹ̀. Wọ́n ní lẹ́yìn náà ní ọ̀daràn tó ṣekú pa ọmọ ọlọ́mọ yìí tó pe àwọn òbí rẹ̀ tó sì ń béèrè ₦10 million owó ransom pé tán bá fẹ́ ọmọ wọn rí kan fún òun ní ₦10 million. Jeremiah Paul, ah, olórúkọ nù, olórúkọ kìrìsìtẹ́nì ni, ilé kìrìsìtẹ́nì ló ti wá. Jeremiah Paul lórúkọ ọ̀daràn náà o. Fúnra rẹ̀ ló mú àwọn ọlọ́pàá lọ síbi tó ju òkú Dámilọ́lá sí lẹ́yìn tó ti yọ oríṣiríṣi nǹkan nú ara rẹ̀. Ó lóun fi oògùn olóró kan tí wọ́n ń pè ní codeine sínú ọtí ẹlẹ́rìndòdò Sprite lòun wá sin lọ lẹ́yìn tó wá kí òun nílé táwọn ti gba nọ́mbà ara wọn. Nígbà táwọn dé ojú ọ̀nà lòun àti ẹ̀ wá fẹ̀yìn ti ilé àkọ́kù kan, uncompleted building tán ti parí lẹ́bàá ọ̀nà. Wọ́n ní codeine yẹn, òun wá rí pé codeine yẹn ti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ lára rẹ̀, ó ti ń rẹ̀ ẹ́. Bóun ṣe wọ́ lọ sínú ilé yẹn nìyẹn, lòun bá wọ́ lọ́bẹ̀ pápápá, lòun bá gà lọ́rùn, lòun fún lọ́rùn pa, òun sì mú ọ̀bẹ jáde, òun ti tọ́jú ọ̀bẹ, lòun bá bẹ̀rẹ̀ sí ní gé lékìrì lékìrì. Òun ṣe lọ́tọ̀ọ̀tọ̀, òun yọ tinú ara sọ́tọ̀, òun yọ ti ẹran ara sọ́tọ̀ láì sálápàtà. Ọ̀dájú bó ní Nàìjíríà sórí Nàìjíríà lọ́jọ́ ọ̀la báyìí, torí àwọn ọjọ́ ọ̀la Nàìjíríà náà rè àwọn ọ̀dọ́ ọ̀dọ́ pa ọ̀dọ́. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ ẹ bímọbìnrin, ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ ẹ bímọbìnrin, kán yé wá cheap friendship, kán yé wá free friendship. Ẹ wo irú eléyìí, ó tàn ó tàn bí ẹni pé òun fẹ́ jẹ́ bí àfẹ́sọ́, bí ẹni pé òun fẹ́ káwọn jọ mọ́ wọléwọ̀de. Àwọn ọmọ yìí sì gọ̀. Ṣé ẹ ìjọ worú news wa yìí ní ńlé? Ṣé ẹ mọ́ fi news wa pamọ́ fáwọn ọmọ yín ni? Àbí ẹ kì í fi àwọn ìrírí ayé hàn wọ́n tó wá jẹ́ káwọn ọmọ yìí lose guard? Ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà kan ti sọ, wọ́n ní kì í ṣe ẹ̀bi àwọn ọmọ yìí nìkan o, wọ́n ní kì í sì ṣe ẹ̀bi Jeremiah Paul olórúkọ baptism, wọ́n ní kì í ṣe ẹ̀bi rẹ̀ o. Wọ́n ní ẹ̀bi àwọn tí wọ́n ní kán wá mọ̀ sógun owó ni, pé torí ó fẹnu ara rẹ̀ jẹ́wọ́ pé bàbá kan lòun fẹ́ DHL ẹ̀ sí kó bóun fi sògùn owó. Wọ́n ń DHL ẹran ara, wọ́n ń wo bíìlì ẹran ara bó ṣe sọ náà nù. Ẹ gbọ́, á play fọ́nrán ẹ̀ fún yín. Ìbò ló sọ, àkànní àsáré ṣàlàyé ẹ̀ fún Yorùbá ní ká mọ̀ mọ̀ sí atótónu lẹ́ẹ̀mejì. Ẹ sì rántí pé Rasidi, ẹ̀sùn pé Rasidi náà níwò òun náà ké gbàjarè síjọba láìpẹ́ yìí. Ọ̀rọ̀ tí ẹ̀ dùn lẹ́nu tiẹ̀, ẹ wọ́n ń pa àwọn èèyàn o, ẹ wọ́n ń fa àwọn èèyàn rúbọ, ọ̀rọ̀ ò dùn lẹ́nu ẹ̀ torí jẹ́ ẹ̀sìn ló mọ́ fi wá ń tiẹ̀. Ṣùgbọ́n káwọn oníṣẹ̀ṣe náà múra o, àwọn tí ń borúkọ yín jẹ́ yìí. A gbọ́ pé ọmọ tó pààyàn yìí, kìrìsìtẹ́nì lórúkọ rẹ̀, ṣùgbọ́n àwọn oníṣègùn wọn ìtàn máa ní kán rè mọ́. Àwọn babaláwo sì máa ń sọ o, àwọn babaláwo gidi wọ́n sọ pé kò sí tó ń jó ògùn owó. Wọ́n ní kò sí tó ń jó ògùn owó, pàápàá jùlọ tó bá ní kẹ́ ẹ mórí èèyàn wá, wọ́n ní ẹ mọ́ dáhùn o, kò sí ifá tó máa ní kẹ́ ẹ lọ mọ́ forí èèyàn ṣe ìrúbọ o. Tí Rasidi sì máa tẹnu mọ́ rè tó fi rò pò ń lẹ́nu ọ̀rọ̀. Àwọn tí ń ṣẹbọ, wọ́n máa ń pààyàn, wọ́n máa ń ṣe kinní kan. Ẹ̀yin tẹ́ ń ṣẹbọ náà, tẹ́ sì ń ṣe lọ́nà ẹ̀tọ́, tẹ́ sì ń ṣe, tẹ́ ẹ pààyàn, ẹ tètè sán ṣòkòtò yín o. Ẹníṣẹ́ ṣe o fún àwọn tó fẹ́ máa borúkọ yín jẹ́ yìí o. Torí kátó wí kátó fún àwọn kan ti ní ẹ Bobby ń sọ̀rọ̀ sáwọn oníṣẹ̀ṣe, Bobby ń sọ̀rọ̀ sáwà ní sòótọ́ ọ̀rọ̀ tọ́rọ̀ bá kò tọ̀rọ̀. Ṣé kìrìsìtẹ́nì àti mùsùlùmí nìkan láwọn sòótọ́ ọ̀rọ̀ fún? Àní sọ fáwọn oníṣẹ̀ṣe. Àti ẹ̀gbọ́ ẹ borrow language ni, àmì borrow religion ni, ẹ̀sìn àtọ̀húnrìn wa ni, àtòkèrè wa ni. A sì ń sọ fún ọ lójoojúmọ́, ṣùgbọ́n tó bá kẹyìn oníṣẹ̀ṣe náà mọ̀ sọ. A sì rí bá àkó gbogbo yín pọ̀. Àwọn tí ò da ní ìṣètàn borúkọ yín jẹ́, ẹ dìde sọ̀rọ̀ yìí kẹ́ ẹ tètè bẹ̀rẹ̀ sí ní fish wọn out. Kán yé fojú Apààyàn wo gbogbo oníṣẹ̀ṣe mọ́. Àwọn babaláwo, àwọn tó wọ́n wọ white, àwọn kan wà, ẹ worú àwọn kan wà tó jẹ́ pé ẹ̀ lè bá ṣẹ́ burúkú lọ́wọ́ wọn. Àwọn kan náà sì wà tó jẹ́ pé irú iṣẹ́ burúkú báyìí lọ mórí wá, lọ mú kíní wá, 15,000 náà san fúnra wọn. Imagine, ṣé èèyàn náà ló cheap tó yìí? Ẹ bá nà sí ilé agbára ká gbọ́rọ̀ lẹ́nu ọ̀daràn abojú fìtì. Ọmọ àlè Jeremiah náà lẹ̀ ń wò yìí, ọ̀dájú ọmọ, àmọ́ bí tó ti rí o. Eléyìí tó ṣẹlẹ̀ láìpẹ́ yìí náà, eléyìí tó ní tó wá láti Ìkòròdú, wọ́n ló tiẹ̀ ti wọ́n níyẹn tiẹ̀ ti pàbúrò rẹ̀ kó tó lọ pààyàn ń ta ẹ́, táwọn òbí rẹ̀ sì ń fi ibo ẹ̀wọ̀ ẹjẹ́ amúyín débi tó ju òkú ọmọ ọlọ́mọ sí.
I met her on Sunday. So I approached her, I talked to her, I collected her phone number. So we started chatting. So I told her whenever she's free, she should let me know. So I already had it on mind that I'm going to use Damilola. So I bought codeine and Ritual.
For what?
So I bought codeine and Sprite and mixed it up. So I gave it to her because I first drank it so that let it don't look like I mixed something inside. So I told her she should follow me so that we should go over to my place. So when I get close to my house where I live, there was an uncompleted building. So we kneeled on the wall, we were just talking. So gradually, gradually, she's feeling weak. Gradually, gradually. So and I took her to the uncompleted building. So I shrunk.
Ẹ má bínú, àní lè play lè fún yín ní èdè òyìnbó tó sọ torí YouTube. Ẹ jẹ́ á máa gbọ́ bó ṣe ṣe ẹ̀yà ara rẹ̀ lọ. Ó sàtì lóun ti yín lọ́rùn, ó ti mọ́bẹ jáde, ó wá ń pín ẹ̀yà ara rẹ̀ báyìí níbi tó sọ dé.
So I put inside the calabash and I wrap it. So I give it to the driver, which he sent from Ibadan here to Lokoja. So he will bill it back to Ibadan.
Ṣùgbọ́n kì í ṣe wèrè nìkan o, àwọn ọ̀gá ọlọ́pàá abẹ náà bá sọ̀rọ̀ o. Wọ́n láwọn tó ti mú àwọn mẹ́ta míì tọ́jọ́ ń ṣiṣẹ́ láabi yìí. Á òbí kan ló sì bí àwọn ọ̀daràn yìí.
On 4th of September, he met the deceased Abigail Adamilola and he lured her. At first, he pretended as if he told her he liked her, and how which at the process, after much talking, he lured her into an apartment. And before then, he gave her a drink. And unfortunately, unknowingly to her, inside the drink, he has already put some codeine. And I also use this medium to call on the parent as well as the student that they should be aware of people they see around.
Òun náà nìyẹn o nínú àwùjọ wa, ṣùgbọ́n àwọn ọlọ́pàá ti láwọn òṣìṣẹ́ àwọn. Òun náà lẹ ti gbọ́ yẹn o, ìbànújẹ́ ọkàn ló jẹ́ o. Èèyàn kan lùsí ọmọ, òbí kan náà ló pa ẹni tó pa ẹni tí wọ́n pa yìí. Ìdílé kan ń yọ̀, ìdílé kan ń ṣe, tó bá kálórì ṣe tó lówó lọ́wọ́ báyìí, ó ní ọmọ ẹgbẹ́ bùkátà àwọn ẹbí rẹ̀. Àwọn ọmọ Nàìjíríà ó tó fọ́n sórí kinní wá ní àwọn á tún bẹ̀rẹ̀ sí yìn. Àwọn Nàìjíríà gan wà lára àwọn tó bayé jẹ́. A sọ̀rọ̀ sáwọn yahoo yahoo lọ́jọ́sí, àwọn kan mú abú ni wọ́n ní fi wọ́n lẹ̀, ṣèjọba pèsè iṣẹ́ fún wọn ni sọ̀rọ̀ nìyẹn. Ṣé owó lélẹ́yìn, owó kọ́ lélẹ́yìn náà ń wá? Ó mọ dúpẹ́ pé wọ́n pa ọmọ rẹ. Ẹ jẹ́ mọ́ kó àwọn ọmọ yín. Gbogbo nǹkan àdúrà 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 nìkan kọ́ o. Ẹ tún fi iṣẹ́ sí àdúrà, bẹ́ẹ̀ bá gbàdúrà sí tán, tẹ́ ẹ bá gbàdúrà tán, ẹ tún fi ìjáfáfá sí àti ìjáfara, torí Yorùbá ló ní ìjáfara léwu. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ àwọn kó àwọn ọmọ yìí. Tó pààyàn ní ìsìn, bó bá lẹ́sẹ̀ ńlẹ̀ ní ìsìn tó léèyàn, ó ṣeé ṣe kó kàn ṣẹ̀wọ̀n ọdún 2 sí 3 kan sì fi ilẹ̀. Níbi tí ayé Nàìjíríà, níbi tí justice Nàìjíríà dojú délẹ̀ dé nìyẹn. Mọ̀jẹ̀ kan pa ọ́ o, mọ̀jẹ̀ kan dẹ́mi rẹ̀ légbodò. Ó dá o, amọ̀fẹ́lẹ́ ìṣe lọ lónìí nínú ìròyìn tòní oníyanṣẹ́ ọlọ́bẹ̀ṣẹ́ o. Àtàfẹ́jẹ́ náà kọ́ ìbínú o. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè o, ọba tá a forúkọ rẹ̀ bẹ̀rẹ̀, orúkọ rẹ̀ náà la tún fi káde ètò ńlẹ̀, torí lẹ́yìn Ọlọ́run lọ́run ni, after God na God. Lẹ́yìn náà ló wá kan ẹ̀yin èèyàn mi. Mo dúpẹ́ lọ́wọ́ yín bẹ́ẹ̀ ṣé mo bá mi ń ṣe, ẹ bá ń sáyàn, ẹ bá ń pín ibà ròyìn náà ni ó bá gbé wọn débẹ̀, ibà yànnàná, ibà pàrònú rẹ, ibà létéńté, ibà kanjú abẹ́ ń kó, ibà kéde fún Yorùbá Nation ní tààràtààrà.
Ṣùgbọ́n ká tó wá mọ́ káàdì ètò tòní ńlẹ̀, ẹ jẹ́ àṣèrántí olódodo, torí wọ́n ní dídùn nírántí olódodo. Yàwá Evangelist Janet Olúṣọlá Fàṣàkìn la gbọ́ wípé wọ́n ti jọ́lọ́run nípè tí wọ́n sì ń sùn láyà olùgbàlà báyìí o. Wọ́n ròyìn wọn ò, torí Yorùbá náà ló ní àríṣe láríkà àríkà ṣóun náà ní bàbá rẹ̀gùn o. Wọ́n ròyìn iṣẹ́ ribiribi tí ìyàwó ṣe o. Ṣùgbọ́n ikú òdọ́jọ́, ikú òdòṣù o. Àwa fi àsìkò yìí gbàdúrà wípé iwájú tán dojúkọ kó mọ́ bàjẹ́, ẹ̀yìn tán fílẹ̀ kó mọ́ sí bàjẹ́ o, kó bá tún ilé àti ọ̀nà wọn ṣe o, kó bá tẹ́ wọn sáfẹ́fẹ́ rere. Wọ́n ròyìn iṣẹ́ ribiribi tí ìyá ṣe nínú struggle fún Yorùbá Nation. Ọlọ́run wà bá wa kẹ́ wọn o, yóò bá wa dẹ́lẹ̀ fẹ́ ní ire o, yóò sì bá wa mú inú àwọn ẹbí wọn, yóò bá wa múnú wọn dùn, nítorí wọ́n ń grieve lọ́wọ́lọ́wọ́ o. Gbogbo ọmọ Yorùbá ló ń ṣe léde lẹ́yìn rẹ̀ o, Evangelist Janet Olúṣọlá Fàṣàkìn. Ẹ á wà mọ́ fẹlẹ́ ṣe lọ, torí Yorùbá náà ló ní ọ̀bẹ ní bẹ́sù ẹ àtẹlẹsẹ̀ abẹ náà á mọ̀ lọ, á tún padà wá láyọ̀ àtàlàáfíà, á dìbára wa láyọ̀ o. Ṣé ààrẹ èèyàn kankan tí ò wá sínú ìpàdé tòní tí ó má àti ẹ̀rántí má fi register á orí yọ yín nbà mọ̀ gba 100 billion lọ́wọ́ gbogbo yín ni. A pàdé lọ́la láṣẹ Ọlọ́run Èdùmàrè. Ẹ bá pín kókálé kókákó, ire lójú owó rí ire kàbìtì. Ó dìgbà kan náà, bye bye yo, and I love you. Have a great day.